Presenter kan bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ni, Quadri Hamzat Quadri o.
lórílẹ̀‐èdè Ghana. lórúkọ rẹ̀
International presenter fẹ̀mú kọ́ máa dà kọrinkọrin pọ́kàn bóyá ẹja.
tómi ìlú Ṣàngó ló ní sẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni, Quadri Hamzat Quadri nù.
ayé ń gbà tí yẹ
Wọ́n polówó ọjà international presenter tètè máa bọ̀
lọ́dọ̀ Hamzat lórí ètò wa.
Bẹ́ẹ̀ni, torí ó lẹ́nu wọn táwọn yòókù
kò sí irú ẹ̀ gan.
Tó bá fẹ́ polówó ọjà
ayé mọ̀ ẹ́ o.
International presenter
ló kájú ẹ̀ o.
Ìròyìn àsìkò
tí ò lẹ́jà ń bá kan nínú.
Orin àgbọ́dúnú
tó jẹ́ tí ń gbèsè o.
Quadri Hamzat
á fún ẹ̀ tán.
International presenter
máa gbóhùn sáfẹ́fẹ́.
Lọ́mọ́kọ́.
Ẹ fún wa ní tìbí Babátúndé ti dé mo fẹ́ ṣeré ẹ wá gbàjọ́.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ẹ̀yin èèyàn, ẹ gbà wá. Ah, DJ Babji.
Bàbá ẹni àwa èèyàn.
Ṣé èèyàn lẹ́yìn náà?
Àà, èèyàn mẹ̀sàn pàápàá, èèyàn mẹ̀sàn pàápàá ni.
Ní pé bẹ́ẹ̀ ṣe wà, èèyàn mẹ́sàn-án ní.
Bẹ́ẹ̀ ni.
Inú tiẹ̀ mọ́ bí mi gbà mí sì máa rántí yín gan.
Àà.
Gbà mí wà.
Kéèyàn ríru èmi ìkọ́ nínú ń bí àwọn.
Gbà mí ẹ̀ sí nǹkan kan o, inú ọkàn wọn bí mi sí yín ni.
Ah, just like that.
Láì sí nǹkan kan.
Láì ṣe nkẹ́kẹ́.
Èmi gan máa ń rò pé
Alhaji.
Ọkùnrin lẹ́ǹkẹ́ sí.
Alhaji àgbà. Àbẹ́ nǹkan la Alhaji àgbà. Ẹ̀yin kọ́ ni
Mọ̀ pé tá a bá ti kọjá ibi tẹ́ fẹ́ mẹ́nu lọ yẹn.
Tẹ ẹ̀yin kọ́ lè ṣé bí Alhaji àgbà náà lẹ́yìn náà.
For now, for now, ṣùgbọ́n nígbà tí ìpọ́nrọ̀ náà fi ń kíyàn, ìfẹ́ mọ́.
Ẹ jẹ́ n kí yín dáadáa.
Ìfẹ́ mọ́.
Ẹ jẹ́ n kí yín dáadáa kí n ṣe yín pẹ̀lẹ́.
Ẹ má sí mi pẹ̀lẹ́.
Ah, ṣé kí n wá ṣé kí n wá sí kí n má ṣe yín pẹ̀lẹ́, ṣé kí n ṣe yín gidigidi?
Ẹ má kí mi mọ́.
Ah, Alhaji, ẹ jẹ́ n kí yín.
Ọkàn mi ò fẹ́ kẹ́ ẹ kí mi.
Alhaji, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Ẹ̀yin aráalé, kó tó di pé bóyá a máa tẹ̀ wájú lórí ètò yìí, ẹ má gbàgbé pé mo sọ, mo fẹ́ kí gbogbo àwọn aráalé kan gbọ́rọ̀ yìí dáadáa.
Ẹ jẹ́ kí wọ́n gbọ́.
Kó tó di pé bóyá a tẹ̀ síwájú lórí ètò yìí, a sọ nǹkan kan fún yín nípa iléeṣẹ́ OEA lánàá.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ bá gbàgbé, iléeṣẹ́ OEA jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa tewétegbò, àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé wọ́n ń gbé jáde, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí àwọn oògùn yẹn, lóòótọ́ oògùn ìbílẹ̀ ni, ṣùgbọ́n bọ́n ṣe pákéjì ẹ̀, wọ́n ti modernize ẹ̀ lọ́nà tìgbàlódé. La fi máa ń sọ fún gbogbo ẹ̀yin yẹn pé tá a bá rẹ́nikẹ́ni tó ní nǹkan kan tó dàbí àìsàn tàbí àrùn nínú body system yín, ẹ try kẹ́ lọ máa ra gbogbo àwọn product tó bá ń jáde láti lè ṣe OEA. Ìyẹn ẹyọ kan nìyẹn. Ẹ̀kejì, ìkéde tí mo mú wá fún yín lánàá gangan òun ni wípé níléeṣẹ́ OEA, a ti sọ fún yín rí pé màmá tó bí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA, ìyá arúgbó, àwọn ìyá àgbàlagbà eléwé ọmọ ní ìlú Ìjẹ̀bú Òde ni wọ́n. Ọwọ́ mọ̀mọ́ yìí ni ẹni tó níléeṣẹ́ OEA ti jogún gbogbo àwọn tewétegbò yẹn. Wọ́n dẹ̀ mọ̀ ń pa ẹ̀ púpọ̀, ṣùgbọ́n látàrí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n máa ń complain pé tí ọdún bá ti ń parí, oríṣiríṣi àwọn ìṣòro ni ó máa ń come up, tí wọ́n dẹ̀ máa ń rò pé báwo ni àwọn ṣe máa rí ọ̀nà àbáyọ sí. Ìdí nìyẹn tí iléeṣẹ́ OEA tí wọ́n fi gbé àkànṣe ètò kan kalẹ̀ tí wọ́n pè ní ìwúre ọdún tuntun. Ṣe rí ìwúre ọdún tuntun yẹn, ní gbogbo ìgbà tí ọdún bá ti ń parí lọ, òun ni wọ́n máa ń gbé kalẹ̀. Ọ̀nà tí wọ́n dẹ̀ máa ń gbà ṣe, ọ̀nà méjì ni. Ẹ̀yin tẹ́ ẹ wà lọ́nà jíjìn, tẹ́ ẹ wà lókè òkun, tẹ́ ẹ wà láwọn ìlú míì tó jìnnà sí Ìjẹ̀bú Òde, ìwúre yẹn, wọ́n máa ń gbé àwọn àṣẹ ìṣẹ̀ǹbáyé tó fi máa ń wúre fún yàn. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìwúre, à ń sọ̀rọ̀ nípa pé bí ìgbà tí wọ́n ń ṣàdúrà fún yàn àbí wọ́n ń gbàdúrà fún yàn, òun náà ni. Bọ̀dẹ̀ wọ́n á wúre pẹ̀lú àṣẹ àwọn ìṣẹ̀ǹbáyé tí àwọn ìyá yẹn máa ń lò láyé ìjọ́un. Kìkì ọ̀rọ̀ kan tán bá dẹ̀ sọ sínú ayé ẹ̀, bó ṣe máa jẹ́ náà nìyẹn. Ṣùgbọ́n níbi ìwúre ọdún tuntun yẹn, dáadáa ni wọ́n máa ń sọ.
Ní tí wọ́n bá fẹ́ ló máa sọ fún wọn fún ọdún tuntun. Wọ́n á dẹ̀ wúre fún ẹ pé bó ṣe máa jẹ́ náà nìyẹn. O ti rí dáadáa tí ẹ gbà nìyẹn. By time tọdún tuntun bá bẹ̀rẹ̀, wàá kàrí pé ó bẹ̀rẹ̀ sí ní ṣe rere ni. So ìwúre ọdún tuntun yẹn, ó wà fún àwọn èèyàn méjì. Ẹni tí ò bá lè ráàyè lọ, bóyá ọ̀nà yín jìn, a máa fún yín ní tẹlifóònù nọ́mbà tẹ́yìn máa pè. Wọ́n lè wúre yẹn fún yín lórí fóònù. Ìyẹn dájú, anywhere tẹ́ bá wà in the whole world, wọ́n lè wúre yẹn fún yín lórí fóònù. Ẹni tó bá dẹ̀ jẹ́ pé bóyá ó fẹ́ lọ attend program yẹn gangan, ìwúre ọdún tuntun yẹn, àwọn yẹn náà ààyè wà. Fóònù nọ́mbà tá a máa fún yín, òun náà lè máa pè, torí wọ́n ya àwọn ọjọ́ 3 kan sọ́tọ̀ tí wọ́n fi máa ń attend sí gbogbo àwọn tó bá wá bẹ̀, so that kò ní dàbí pé bóyá ọjọ́ tẹ̀yin bá lọ, wọn ráyè attend sí yín. Ẹ ti pè wọ́n, ẹ ti book ọjọ́ tẹ̀yin ń bọ̀ lọ́jọ́ báyìí ni. Tó bá jẹ́ pé fẹ́ attend the program yẹn gangan, Ìjẹ̀bú Òde náà ni wọ́n ti máa ń ṣe. Àwọn telephone numbers tẹ́ ẹ lè pè òní máa kọ́kọ́ fún yín kí n tó fún yín ní àdírẹ́sì ibẹ̀ gangan. Ẹ pè àwọn telephone number yìí, kẹ́ẹ̀kan sọ fún wọn pé ẹ gbọ́ nípa ìwúre ọdún tuntun tí iléeṣẹ́ OEA, kẹ́nìkan tẹ́ pè wọ́n fún nìyẹn. Wọ́n á dẹ̀ fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ẹ̀. +2349150491170. Ẹ tún nọ́mbà yẹn gbọ́ lẹ́ẹ̀kan sí: +2349150491170. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì ní +2349159579685. Ẹ tún nọ́mbà yẹn gbọ́: +2349159579685. Ibi tí wọ́n ti máa ń ṣe òun náà ní Odòyàntà, Ìjẹ̀bú Òde. Àdúgbò yẹn, gbogbo èèyàn ló mọ̀, ó dẹ̀ popular gan níjẹ̀bú Òde. Odòyàntà ní Ìjẹ̀bú Òde, ibẹ̀ ni wọ́n ti máa ń ṣe. Àti pé fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè nọ́mbà tá a fún yín yẹn. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ á gbọ́ polówó iléeṣẹ́ OEA káfíyẹn kíra wa káàbọ̀ sórí ètò.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bó ṣe jẹ́ nìyẹn, DJ Babji, kẹ́ ẹ mọ̀ ní olúwa rẹ̀ ò jẹ́ kẹ́ kí àwọn aráalé.
Ó dà.
Ẹ kí àwọn aráalé kan lè mọ̀ pé bóyá ẹ ti dé, torí bí ẹ ṣe ń dọ́gbọ́n jọ bí ẹni tó jí àgbàdo ká. Ẹ mọ tẹ bá ra àwọn àgbàdo yíya tí ẹ yín àgbàdo.
Mo ti jọ ẹni tó ká báyìí. Aláàjì.
Ọmọ tó wọ aṣọ skul yín jọ̀hún, ṣé ẹ máa sọ tí ẹ ń pè ní pàdé mi léjìká tí bọ́tìnì ẹ máa wà Pàdé mi léjìká.
tí bọ́ sí máa ẹ. Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ lẹ́ máa ń má gbàdo gbà, ẹ bá ti ra jù síbi ihò méjì.
Irú ẹ̀ náà dẹ̀ mo wọ̀ báyìí báyìí, àmọ́ zipu lélẹ̀.
Ẹ̀yà èjìká náà ló wà. Ètò ẹ̀wọ̀n ọjọ́ Sunday náà. Ẹ̀dọ́ kí ló dé fi ń kò kán gbèjìká náà tó di Babji.
Ẹ adúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Èmi ni.
Sẹ́yìn lè tún lè Elédùmarè, Elédùmarè, mò ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ṣèyí ó fẹ́ jẹ́ orúkọ mi.
Elédùmarè tó wà lórúkọ yìí, Elédùmarè ṣé kí ni?
Elédùmarè.
Àbólú Elédùmarè ń bẹ.
Olódùmarè lèmi náà gbọ́kànlé, ó kọ́ tèmi nìyẹn. Ó kọ́ tèmi ni pé èmi náà.
Kí wá ní téèyàn bá fẹ́ bùkù, téèyàn fẹ́ pè tán?
Àfi kẹ́ ẹ pé tán o. Bó kọ́ tèmi ṣe wà nìyẹn. Olódùmarè lèmi náà gbọ́kànlé. Ẹ̀ka wa lè pè ní Ẹ̀ka lè pè ní Olúlẹ̀ǹgbẹ̀ kan Olùgbọ́kàn.
Lọ́dọ̀ tèmi. Gbọ́kàn. Gbọ́kàn, gbọ́kàn lè máa wá pè é.
Tàbí ẹ tó pè ní gbàkan sí.
Irọ́.
Gbàkan sí.
Agi Elédùmarè wípé àwa la sọ yípa lọ.
Àwa nìyẹn o.
Àwa la lẹ́gbàá lọ, àwa náà la tún wá délé ní.
Ìyẹn lánàá Ẹ sọ fún Ọlọ́run pé lánàá la lọ.
Bẹ́ẹ̀ ni, lánàá la sọ ládágbére.
A dẹ̀ padà wálé
A tún ti wá wọlé, a ti wọlé pẹ̀lú láyọ̀ àti àlàáfíà.
A dẹ̀ kí àwọn ìyá wa bá ṣe ń wọlé.
A kí gbogbo àwọn ènìyàn tó ti wà lórí ìjókòó.
Náà tọ́jú àwọn èèyàn mẹ́sọ̀ àtàwọn tí ò ṣe èèyàn mẹ́sọ̀.
A kí wọn.
Kódà àwọn tọ́jẹ́ tọ́ọ̀gì inú wa.
Àtúnkí àwọn náà.
Àkíyàn.
Èèyàn tí ò ṣe èèyàn mẹ̀sọ̀ tí mo mọ̀.
Àwọn gẹ̀ẹ́tẹ̀ tí bú yín kẹ́ tó bú wọn. Ṣe rí ọ̀rọ̀ ìyá àtọmọ jagun, àfi kí n sọ fún lọ́lí màmá.
Báwo lẹ ṣe mọ̀ kọ́?
Owó tí mọ̀tò náà ti bú yín ọ̀rẹ́ bì, ọmọ jagun ti bú yín kẹ́ tó bú wọn.
Ọmọ jagun ṣèyàn mẹ̀sọ̀. Ọmọ jagun wọn ṣèyàn mẹ̀sọ̀.
Bí mo ṣe ń wo ọ̀rọ̀ yìí, àfi kí lọ́lí màmá dá sọ̀rọ̀ yẹn pé àwọn ò fẹ́ gbọ́n kankan mọ́ o láàrin DJ Babjé àtọmọ jagun.
Tíjà iṣẹ́ ṣe bẹ̀rẹ̀.
Àádẹ́ sọ fáwọn yèyé atáyé ṣe pé ẹ dá sí tó wà nílẹ̀ yìí o, àwọn kìíní kẹ́ tó sọ̀rọ̀. Ìbejì wàhálà DJ Babjé.
Èmi.
Ẹ̀sìn nìkan.
Tẹ́ ń gbọ́ ẹ̀rẹ̀ níyàn mẹ̀sọ̀ nìyẹn.
Ọkọ̀ rámọ́tà ẹ tí ì sọ.
Ọmọ jagun, níbi tí a bá ọ̀rọ̀ yìí dé yìí, ìjà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni láàrin èmi àti A ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà báyìí.
Láti ẹjọ́ yìí mo mọ̀ pé àwọn ìyá ò dá sí i nígbà tí lọ́lí màmá bá ti ní tó àwọn ò fẹ́ gbọ́n kankan mọ́ o.
A ṣe màá ṣàgídí fún wọn mi.
Mọ̀ jẹ́ tí tẹ́ tó àdúgbò yèyé atáyé ṣe tí yàfi mọ̀níkì náà tó ní àwọn ò fẹ́ gbọ́n kankan mọ́. Ẹ wàá wọlé, ẹ wọlé, ẹ wàá di DJ Babjé di ṣe rí ká
Àmọ́ níbi tí wọ́n tiẹ̀ tí ì dá sí.
Nígbà wọn tí ì dá sí, ẹ mọ̀ ìjà lọ́nà.
Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni láti jọ́ta ti bẹ̀rẹ̀.
Ní wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́ ná.
Àmọ́ Eléyìí bó ṣe wà yìí, ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ bóyá season 2 rèé.
Akẹ́kọ̀ọ́ sí. Ká mọ̀ parọ́ ná, ká mọ̀ parọ́, ọmọ jagun náà ní wàhálà díẹ̀ ní díẹ̀ náà ni.
Tẹ́ ti rí.
Díẹ̀ náà ni.
Tẹ́ ti rí, èmi ò ní wàhálà nínú.
Ah, inú ìjẹ́ ti yín tilẹ̀ ẹ̀yin ò ní wàhálà náà, ẹ̀ ń ta wàhálà rẹ̀. Àní bí mo ṣe wà, èmi ìgbàdúrà kiri yín jọ mi, ẹ máa ń dùn mí kí n pàdé yín.
Aláàjì.
A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó gbọ́ wa.
Ṣé ẹni téèyàn bá jẹ́ oníwàhálà tí wọ́n máa ń wàhálà ara wọn?
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ mọ̀ pé téèyàn bá rí ẹni tó jẹ́ oníwàhálà rẹ̀ fáwọn àsìkò kan, inú yìí ó sì máa bàjẹ́.
Bẹ́ẹ̀ ni o, Aláàjì.
Ọjọ́ kan mo rí bàbá kan, Daddy Tóbi, ládùúgbò.
Níbi tẹ́ ti ń tọ́lẹ̀.
Ká mọ̀ pàrọ̀ náà, mọ̀tọ̀lẹ̀ yẹn o, Ọlọ́run kan fàlùbáríkà sí torí mo tà á, torí bá ti fẹ́ gífà àpẹẹrẹ kan báyìí, yóò fọ́ sí táìmù tí mò ń kiri ọ̀lẹ́. Tábà oríwo là ń gbọ́ lánàá.
Bàrí.
Kí ló máa gbẹjọ gbọ́ ọ̀wá ẹ̀wọ̀n, ẹ jẹ́ ká bí wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà yẹn tí n bá ń gbọ́ bàrí yẹn, mọ̀ọ́mọ́ gbóná, mọ̀ọ́mọ́ tó gbóná ó wà lórí mi táìmù yẹn. Ẹ̀kọ́ òun náà wà lókè. Búrẹ́dì kan bẹ ládùúgbò wa, òun ló popular jù ní yí búrẹ́dì.
Ní yí bread.
Òun lórúkọ iléeṣẹ́ yẹn. Á ayé lọ à ń tọ̀.
Alájì.
Ẹni tó ní iléeṣẹ́ ní yí búrẹ́dì ò sí mọ́, iléeṣẹ́ ní yí búrẹ́dì ò sí mọ́.
Wọn àgbọ̀ mọ́.
Ṣùgbọ́n ní gbogbo ìgbà yẹn, àwọn náà dàbí Victor Osimhen Ládùúgbò wa.
Òun ló nígbà yẹn lọ. Kọ́lọ́
Ládùúgbò wa nígbà náà. Kí wọ́n fẹ́ fààyò
Bó bá dẹ̀ bó bá dẹ̀ tí bó bá rán ní búrẹ́dì tó lọ ra níyí búrẹ́dì wa.
No, ó dàpá ẹ pé wọ́n gán tiẹ̀ máa rà á, ó soft, ó dùn.
Ẹ jẹ́ mọ̀ bóyá ti wá rà á tán, bóyá mi ló wà.
Á wá dàbí pé àwọn akírun gbà yẹn pé tí iléeṣẹ́ ní búrẹ́dì bá kú ńkọ́, sáà ní jẹun ẹni.
Òun wá nìyẹn ń sìn.
Àrùn ti ní búrẹ́dì lé.
Àmọ́ nígbà yẹn, tẹ́ ẹ̀ bá rí tẹ́ rà míì.
Pépà rẹ̀ báyẹn ti níyì, wọn kọ́ níyẹn, wọn kọ́ straight, wọn bẹ́ǹdẹ̀ wọn.
Ọbẹ̀ di.
Níyì búrẹ́dì.
Èmi Fádípẹ́ búrẹ́dì ni mo jẹ ìyá o.
Fádípẹ́ tọ̀dọ̀ yín.
Fádípẹ́ ní pleasure ní ẹni tó bá ẹlẹ́gbọ́n àgbà máa mọ̀ Orúkọ búrẹ́dì ni.
Sókọ búrẹ́dì ni àbí? Fádípẹ́ búrẹ́dì. Ah, Fádípẹ́ òdùn tó níyì, kò dùn tó níyì búrẹ́dì o.
Alájì.
Níyì búrẹ́dì dùn ju Fádípẹ́ lọ.
Mo máa jẹ ìyá o.
Ẹ jẹ ń bọ̀ náà mo ń bọ̀ náà.
Àjídé bá rán mi búrẹ́dì.
Ẹ jẹ ìyá bẹ́ẹ̀ jẹ búrẹ́dì.
Mo jẹ ìyà.
Ah, ebi búrẹ́dì lọ kẹ́ ẹ jẹ.
Tó bá rán mi búrẹ́dì tí wọ́n ní wọn ò ní Fádípẹ́ búrẹ́dì, ibi tí màá tún ti lọ rà ó jìnnà, ẹ mọ̀ kó ròjò ọmọ kékeré.
Ẹ wà lọ búrẹ́dì mi wà bí àwọn Ajídé.
Màá ra èyí tí ó wà lórí igbá yàyé wa ní.
Tí o ṣe Fádípẹ́.
Tí o ṣe Fádípẹ́.
Ah, ọ̀rọ̀ yín jẹ mọ́yà lóòótọ́.
Wọ́n wá ní búrẹ́dì.
Ṣé kí náà máa fi jẹ ṣẹ́ wà ní àbí mọ́ẹ́mọ́?
Àwọn tiẹ̀ láìkì tí bíi tíyín báyìí náà ni.
Ó máa ṣe sùkẹ́ nínú tíì ni.
Ó ní ẹ pé ó gbọ́dọ̀ mọ̀, ẹ gbọ́dọ̀ torí ẹ̀.
Àwọn tó wá ní nǹkan kan.
Ọ̀yà.
Alájì, títí tí ìyá Jídé fi wàdí sí ẹ bá fẹ́ ra búrẹ́dì fún wọn, ẹ fẹ́ kọ́ appreciate ẹ, mi mọ̀ bóyá búrẹ́dì tó bá brown.
Tó níhò lára. Kò gbọ́dọ̀ soft jù tán.
Kì í tẹ́ Kò tiẹ̀ sunkún.
Ok, ó gbọ́dọ̀ brown.
Ó gbọ́dọ̀ brown.
Kó mọ̀ white.
Kó máa white.
Ṣẹ̀gbọ́n kan máa ń funfun.
Àwọn kan máa funfun, àwọn ò fẹ́ wọ́n ní búrẹ́dì yẹn ò jiná.
Ìyá Ajídé ti jẹ búrẹ́dì jìnnà, wọ́n dá búrẹ́dì mọ̀. Ẹgbẹ́ tí ẹ bá sọ pé ah, ọ̀dà yẹn mọ̀, búrẹ́dì white yìí jìnnà lò, irú búrẹ́dì white yẹn, ẹ̀wà lọ́mọ ṣe jẹ.
Àwọn tó máa ní ó máa lẹ̀ máa lọ́nà fún máa nígbà ní búrẹ́dì ti fẹ́ lẹ̀ lọ́nà fún. Wọ́n ní sábà ń wá fádípẹ́ búrẹ́dì yẹn.
Torí ọlọ́.
Òròjú tí mi ò ṣe fẹ́ débi tí mò ń lọ tẹ ibi tó wà, màá rìn ìrìn ẹlẹ́ẹ̀mejì, màá tún rìn extra sí.
Ẹ máa fi orí lọ báyìí, àwọn wa rò pé ẹ bá fi orí lọ kẹsà ti ra búrẹ́dì wa. Ẹ tọ́lọ́pàá mú, ó lóun ọgbà kọ̀rọ̀, òun ọgbà oró ṣé ní kó láti dé station.
Kó jáde dé station ni. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin màmá wa gbogbo pátápátá tó ti wà lórí, tẹ́ ti wà lórí ìkànnì yìí. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá náà tó jẹ́ wípé ẹ ti wà pẹ̀lú wa, tó jẹ́ wípé ẹ̀yin náà ni ẹ jẹ́ bí èjìká tí Bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé ní gbogbo ìgbà tá a bá ti dé lẹ máa ń jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin náà wà pẹ̀lú wa o, ní tara o, ní tẹ̀mí o, ẹ wà pẹ̀lú wa.
tí ò jẹ́ ká aṣọ ó jábọ́.
Àwọn ò fojú rí yín, ẹ̀yin náà ò fojú rí wa.
Àwọn fojú ra wa.
Ẹ ṣe mọ̀.
Àwọn rí wa.
Live báyìí, live, ṣé live báyìí a ti wà live.
Ah, tipẹ́tipẹ́ ẹbí live náà àti ẹ̀sìn live ebójúlẹ̀ fi ń rí YouTube.
Ẹ no, ìyẹn
Gbogbo ẹ̀kẹ́tẹ́ fi jẹ búrẹ́dì, gbogbo ẹ̀ ní ń wò.
Ìyẹn ti ẹ̀kọ́ mò ń sọ sẹ́mọ̀ live báyìí pé wọ́n ń gbọ́ ohùn wa, àwa náà dẹ̀ ń jẹ́ kọ́ mọ̀ wípé àwa náà mọ̀ wípé wọ́n ń gbọ́ wa o, àwa náà dẹ̀ ń gbọ́ yín níbikíbi tẹ̀ bá wà. Ẹ lágbára Èdùmàrè, ẹ à ní ṣẹra wa.
Àmì o.
Ẹ
Tá a bá sì ṣẹra wa, ẹ jẹ́ á máa foríjìra wa.
Jìra wa, bẹ́ẹ̀ ni.
Especially táwa bá ṣẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni, tó wà.
Ẹ rántí pé time tá a bá ṣẹ̀yìn, àwa ò ní mọ̀ pa ti ṣẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹni tí a máa ń cherish jù láyé òun lẹ́ni tá a bá ṣe tó pè wá sọ fún wa.
Bẹ́ẹ̀ ni, sẹ́mi bí ẹ báyìí lóògùn
Tó ráwa ò ní mọ̀ pa ṣe o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ò lè ṣe àwa.
Nílá irọ́.
Ẹ̀yin fans, ẹ̀yin ò lè ṣe àwa, but one way or the other, àwa lè ṣe ẹ̀yin.
Bẹ́ẹ̀ ni.
Káwa dẹ̀ máa mọ̀ pa ti ṣe yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ tó bá rò pé ó mo ń bínú sáwọn QH, báwo ni QH ó ṣe mọ̀ pé ń bínú sọ?
Ẹ̀ ń bínú.
Ẹ jọ̀ọ́, ẹ bá gbàgbé àárín yẹn.
A dúpẹ́ lọ́wọ́ yín pátápátá tó jẹ́ pé sẹ́yìn tú ìwọ máa dáràn ayò.
Èmi nìyẹn.
Mo fi àsìkò yìí, mo fi kí màmá àbèjì. Ó dẹ̀ pé apá àbẹ̀yẹn ni mo máa gbà abẹ́yìn tún nìyẹn.
Ṣé màmá bèjì?
Ẹ̀ẹ́.
Lọ́dún bàbá tiẹ̀ ti sọ fún mi pọ̀rọ̀ bèjì yẹn.
Ń pé
Wọ́n ti fi data explain bó ṣe jẹ́.
Pé
Wọ́n lè fẹ́ kó yín dàlẹ́ gan.
Ọlọ́run fẹ́ kó wa dálẹ̀.
Lọ́dún bàbá náà fẹ́ kó yín dàlẹ́.
Ìyá àbèjì, ṣe ń gbọ́ o?
Wọ́n ní wàhálà yẹn kọ̀.
Ìyá àbèjì.
Ó yẹ kẹ́ ẹ ti fọ́.
Ṣé lóòótọ́ lẹ sọ bẹ́ẹ̀?
Ó yẹ kẹ́ ẹ ti fọ́ múlẹ̀ fún àtìmọ́dì náà.
Ẹ ọmú ìyá dùn ni.
Ìwà nìkíni, èèyàn kan ló gbélé kẹ́, èèyàn kan ló gbélé kẹ́yìn tó gbé.
Ẹ onítọ̀hún yẹn kò ń kó mọ mọ́.
Ó lè ní ẹlẹ́kẹ̀ẹ́ kùsìkùsì nìyẹn yìí.
Àwọn ò tí lè gbọ́ múlẹ̀ báyìí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo.
Ẹni pé lánàá àtìmọ́dì náà No gree for anybody.
lọ́wọ́ màmá, màmá. Àwọn agree for anybody.
Bá ṣe gbọ́ pé ìjẹ́ òrùn pé lọ́lí bàbá sọ lánàá, wọ́n ní ìta báǹtì mọ́dì náà fà lánàá yẹn, wọ́n láwọn ará jẹ̀bi o.
Ah, Olúọdẹ.
Olúọdẹ ti ẹ, wọ́n láwọn ará jẹ̀bi Olúọdẹ. Wọ́n ní àtìmọ́dì náà ti sáyìn kínní yẹn pé godmother yẹn personally fáwọn nìkan nìyẹn wà fún. Wọ́n ní gbogbo àwọn ayé kò tọ́ nǹkan nǹkan tí gbogbo wa sọ pé àwọn jẹ́ godmother everybody yẹn, pé kó kálukú náà lọ design nǹkan tí ó lò personally.
Personally.
Wọ́n ní so àtìmọ́dì nìkan ni wọ́n ní.
Náà wọ́n gbẹ́jọ́ lọ kóòtù, wọ́n dẹ̀ win.
Wọ́n ti wọ́n kódà.
Àti win báyìí, Alájì.
Wọ́n láti máa sanwó díẹ̀ fún ọ.
Àǹtí Mọ̀dínà, congratulations. Court of law.
Akíolúọdẹ.
Akolu ọdẹ.
Akíolúọdẹ, ṣùgbọ́n lọ́dún bàbá wa fi kún wọn ní ẹ̀yìn àwọn dá ilẹ̀ láìpẹ́.
Ẹ ṣé màmá ló sọ bẹ́ẹ̀?
Ṣé ọ̀rọ̀ tí mo sọ?
Ẹ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń sìn pé màmá ń gbé màmá sọ pé àmà dà wálẹ̀.
Kí ni mo ní wọ́n sọ náà? Kí mo ní wọ́n sọ náà?
Ń gbé padà wálẹ̀.
Àwọn ó dẹ̀ yín lẹ̀.
Ṣé lóòótọ́ lọ sọ?
Ó dà, ó fẹ́ dà bẹ́ẹ̀.
Ẹ ó fẹ́ dà bẹ́ẹ̀.
Kì í ṣe pé wọ́n sọ gẹ́gẹ́ tààrà o, ṣùgbọ́n bàtà àtọ̀ sọ̀rọ̀ tán, mo wá lálàá.
Àlá mi sì máa ṣe. Mo lálàá pé màmá dà yín lẹ̀.
Àlàyé àlàyé yẹn fẹ́ kó bá yé o.
Ẹ̀wọ̀n bí ìgbà Bí ìgbà tí ajá tó fọmọ lọ́mú títí tọkàn ta mọ́ ń para yìí. Ẹ̀gbọ́n gbogbo
So ẹ̀yin wá ń lálàá pé màmá ta wá ń pa.
Wọ́n tiẹ̀ táyé ń pa, wọ́n fọwọ́ kó iṣẹ́ gbẹ kan ni. Ẹgbẹ́ kan wáyé ní ẹ̀kọ́.
Alẹ́ màmá onínúure wọ́n ti ń
Ṣé inú tèmi ò dáa ni?
Tínú yín bá dá alájí.
Èdè sọ tí wọ́n sọ ṣé amọ́tò tọmọ ṣé mọ̀ parọ́ fún Ní mọ̀ parọ́ fún yín.
Yóò tọ́ ni. Ṣé kí n kú gbọ́n pé ṣé ká kú gbà pé òótọ́ ni?
Ẹ gbà pé àlá mi máa ṣẹ.
Màmá wọn ti ń robi rò wá o.
Àbí mò ń ro rere rere, mò ń rò ròyìn ni.
Tí màmá bá kó wa dálẹ̀, bó la fẹ́ lọ báyìí?
Ìyá Ìyá dúníyà ni báwa la Àwọn alájà bùnmi wà ń bẹ.
Ta la tún fẹ́ fojú jọ? Ta la tún fẹ́ fojú jọ? Ẹ mo mọ̀.
Ọkọ̀ yẹ pé ìyá tó bí àwọn bọ́ìsì ẹ̀ tún meet wọn ní area yẹn náà.
Ní eré ẹ̀.
Ọmú kẹlẹ́jọ́ ń jà sí lọ́wọ́.
Làjọ ń jà sí.
Ẹ wá tún dọ̀ wọ́n, ẹ̀ tún meet. Àfi kẹ́ ẹ yá ṣọ́ọ̀gù fúnra yín ló ṣe
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ màmá dáadáa, màmá nínú oore ẹ lọ́lí màmá tó jẹ́ pé gbogbo ìgbà tí a bá ti kanlẹ̀kùn, wọn máa ń ṣe fún wa, tó yẹ pé wọn ò kí ń wò pé àwọn ọmọ ẹyẹ kọ̀ọ̀kan tó ṣù wá, tó jẹ́ wípé wọ́n dẹ̀ máa ń wò pé "Mm-mm, Elédùmarè, mo ṣe léyìí, mo ṣe ní orúkọ gbogbo ẹbí pátápátá," tí kì í ṣe pé bóyá wọ́n máa wo pé èmi mo tó báyìí, èmi mo sì báyìí, tó jẹ́ pé lórúkọ gbogbo ẹbí ló máa ń ṣe. A dúpẹ́ lọ́wọ́ wọn o. Lágbára Elédùmarè, ọmọ ò ní kú mọ́ àwọn náà lójú.
Àmín.
Gbogbo nǹkan tó ń da nínú nǹkan wọn, Ọlọ́run ò ní fi ọwọ́ bàjẹ́ kan lágbára Elédùmarè.
Àmín.
A wá fi àsìkò yìí, mo fi àsìkò yìí, mo fi lọ sí ọ̀dọ̀ yèyé
Àtàyè ṣe.
Àtàyè ṣe.
Ẹ má bà orúkọ jẹ́ lọ́sàn-án yìí o.
Mi ò bà orúkọ jẹ́.
Bẹ́ẹ̀ ṣe ṣẹnu yẹn, ẹnu yín fẹ́ jọ ẹni tó fẹ́ bà nǹkan jẹ́.
Ó dà, ẹ sáfẹ́ kí n pè bí wọ́n ṣe ń pè.
Kó lè bá àrí bó ti rí.
Alájí, báwo lọ ṣe ń pè?
Yèyé Àtàyè ṣe. Ṣé ti bí yẹn? Ìyáàfin Monique Akin pẹ̀lú pẹ̀lú ẹwú bẹ́ẹ̀ ẹni mo ní pẹ̀lú.
Pẹ̀lú kò dùn lẹ́nu mi.
Àfi kẹ́ ẹ jẹ́ ó dùn.
Tẹ́fẹ́ fún yín sí ni abẹ́fẹ́ da ṣúgà lù ú kò sí à Akin pẹ̀lú ẹ̀rí bóyá dún, ẹ̀rí kó dún létí, ẹ̀rí kó dún dáadáa, ó jókòó.
Kó dùn.
Bọ̀ Akin pẹ̀lú, ó dàbí ìgbà tí èèyàn kàn téèyàn ń bu, téèyàn kàn bu orúkọ, téèyàn kàn bu lásán.
Ó dàbí ìgbà tẹ́ fẹ́ lu ń tàn wọ́n.
Akin pẹ̀lú, ó wá pẹ̀lẹ́ rọ̀ ni. Akí màmá.
Ọ̀dọ̀ ẹ̀kọ́ bá ṣe wù yín.
Akí màmá yèyé Àtàyè ṣe ti QH Radio níbí wípé màmá, ṣé dáadáa lẹ́wà?
Ẹ kú àtijọ́.
Ẹ kú àtijọ́ o.
Ṣe dáadáa ni?
Mo ti gbóhùn màmá náà ti pẹ́ díẹ̀ o.
Ẹ ti gbóhùn wọn ti pẹ́.
Ti gbóhùn màmá ti pẹ́.
Ẹ ti gbóhùn wọn ti pẹ́.
Tó bá ń gbọ́ wa, kọjá gbóhùn wọn, kọjá rọ́wọ́ wọn.
Ìyá Àtàyè ṣe.
Yèyé Àtàyè ṣe, ẹja gbóhùn yẹn, ẹja gbọ́.
Bóyá ó láìpẹ́ kẹ́ rọ́wọ́ wọn, ṣùgbọ́n àti gbóhùn wọn yẹn wẹ́ẹ́ mi ìlẹ́ má jẹ́ sọ̀rọ̀ fún wọn ṣá.
Ọ̀dà.
Bọ́yọ́wọ́ lẹ máa rí ni o, bóyá òun wọn.
Ọ̀dà. Gbogbo kò bá jọ wọ́ ọwọ́ náà necessary.
Senior prophetess, senior prophetess Mama J ti wọlé.
Bẹ́ẹ̀ ni. Mama J.
Senior prophetess Mama J.
Mama J.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ Bẹ́ẹ̀ ni, màmá.
Bákan náà la kí ambassador Mọ́jì ó bàjẹ́.
Agbọ́rọ̀dùn.
Màmá ti yọjú sórí ètò lẹ́ni.
Ẹ káàbọ̀, màmá.
Senior ambassador.
Ambassador.
Agbọ̀rọ̀dún, ẹ mọ̀ tẹ́lẹ̀.
Agbọ́rọ̀dùn.
Agbọ̀rọ̀dùn.
Agbọ́rọ̀dùn, great grandma.
Great grandma àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ní tẹ́ bá fẹ́ fi kún yẹn lọ.
Akí ambassador Mọ́jì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn kúrò.
Akí màmá pé wọ́n káàbọ̀ sáàrin wa, màmá.
Bákan náà la kí Mrs Ọlábímpé láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
Pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀.
Adẹ́kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
Akí gbogbo yín.
Pé wọ́n káàbọ̀. San náà ti wọlé sórí ètò. San wa, Mrs Abraham Ìlọ.
Mi ìgbóhùn wọn lánàá rárá.
Ẹ wọ́n lè bí sí.
Mo ìbí náà rí bẹ́ẹ̀.
Ìgbà míì wọ́n máa ń gbọ́ ètò, ṣùgbọ́n tí ò ní sáyé àti pé Adẹ́kí ìyálóde wa, Mrs Antonia.
tí ó ní sáyà ti sọ̀rọ̀. Mrs Antonia.
Mama Plan A to Z.
Bẹ́ẹ̀ ni bó bá ṣe fẹ́.
Ó depend lórí tó bá gbé wá ni.
Bẹ́ẹ̀ ni.
Mr Adéyẹmí Babson láti Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain.
Ẹ káàbọ̀, bàbá. Ẹ káàbọ̀ sà.
Akí Mrs Ọmọwá láti UK.
Láti UK, ẹ káàbọ̀.
Akí Mrs Margaret Agboola.
Ẹ káàbọ̀.
Grandma wa láti UK.
Láti UK.
Adẹ́kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Ẹ káàbọ̀.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí Mrs Abibat Láti Amẹ́ríkà, pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ wá.
Àwa kí Mr Moses D1 láti France.
Ẹ káàbọ̀.
Pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, bàbá.
Bẹ́ẹ̀ la kí mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland láti Èkó.
Màmá. Ẹ káàbọ̀, màmá.
A kí ẹlẹ́gbàgbà o, Mr Ayékòótọ́.
Ayé kò tọ́.
Ọdún àti kí wọn fi gbára dùn mọ́ mi nínú náà, ṣùgbọ́n mo kàn rò pé kí n sá kí wọn bẹ́ẹ̀.
Kò sí ní tẹ́lẹ̀ ṣe sí yẹn.
Alájà Dáúdù, ìyá àdínní wa.
Ìyá àdínì.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ mà.
A kí Mrs Bọ́lájòkó Sanni.
Bẹ́ẹ̀ni.
Mrs Bọ́lájòkó Sanni, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀, màmá.
Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ o.
Adẹ̀kímọ́remí Àjàǹṣòro èèmí àbí àwọn nìyẹn.
Àwọn nìyẹn o.
Akíyè Èkìtì pé wọ́n káàbọ̀ sí orí ètò lásìkò tí à ń sọ̀rọ̀ yìí.
Ìyá Èkìtì. Ìyá Èkìtì.
Ah, Mr Ramon láti Dublin, Ireland, ó tójọ́ mẹ́ta.
Ẹ káàbọ̀ wá.
Ẹ káàbọ̀ sí orí ètò, àkíyìn o.
Ẹ káàbọ̀ sà.
Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀, bàbá.
Mrs Susan Ogunaike láti California.
Láti California.
Alájàbùnmi àtìyá àwọn boys tá a mọ̀ sí Olúọdẹ of QH Radio, akínpẹ̀ káàbọ̀. Ẹ̀dẹ̀ ṣeun fún ti Prime Boy, ọ̀nà bá wa dá sí ọ̀rọ̀ ti Prime Boy.
A dúpẹ́ lọ́wọ́ yín, màmá.
Àdúpẹ́ ọ̀rọ̀ Prime Boy náà fàtí tí ẹ̀ amọ̀pọ̀ Ọlọ́run àgbàkóso ṣá.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run àgbàkóso.
Láìpẹ́ láìpẹ́.
Bákan náà, akínsá májà o.
Sáà májà.
Ọ̀nà ti wọlé sórí ètò báyìí bá ṣe sọ̀rọ̀.
Ẹ má jà bí tẹ bá wà o.
Ẹ má jà o. Adẹ̀kí ayaba láti UK.
Ẹ káàbọ̀.
Pé wọ́n káàbọ̀. Olórí ayé kò tọ́.
Olórí ìyá ayé kò tọ́.
Ọ̀nà ti wọlé. Àti Yétúndé láti Badagry, wọ́n ti wọlé.
Ẹ káàbọ̀, màmá.
Mr Adéwùmí láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà, ẹ káàbọ̀, bàbá.
Mr Adéwùmí láti Amẹ́ríkà, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Ó tó ọjọ́ mẹ́ta, àárọ̀ làwọn wà, àwọn wà lọ́sàn-án bí.
Àwa náà ló sùn bí o.
Tó ta ló tutù wà bẹ́ẹ̀? Ọmọ jagun rival DJ Babji.
Ọmọ jagun.
Akífẹ́ káàbọ̀.
Èmi ò ní sáláì má kì í yín, èmi á kì í.
Mr Ṣẹ́gun láti Canada.
Láti Canada.
Kì í àwa kí Mr Ṣeun tí wọ́n jẹ́ jagun gangan fúnra ara wọn, kí n káàbọ̀. Àkí mọ̀mọ́ yanyan one, Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Ambassador láti South Africa.
Láti South.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀, bàbá.
Ẹ wo ẹsẹ̀ kan ní kẹjá àfidélé ṣe Kibla Time.
Lọ́dà.
Tá a bá ti dé n tá a gbé wá gangan, ibẹ̀ là ń lọ straight away. Á dẹ̀ lọ kí Lọ́lí Màmá.
Lọ́dà.
Tàbá yẹn pé mi tí kì í Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ni.
Àti yèyé àtàyè ṣe. Àti yèyé àbọ̀bàṣèlú. Àwọn náà ti wà lórí ìlà, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìrìn àjò rọrùn ni o. So ká wá padà sí ọ̀dọ̀ ìyá ẹgbẹ́ wa.
Ìyá dáadáa.
Ká padà sọ́dọ̀ Mother of the nation.
Ìyá láàánú mẹ̀kúnnù. Mother of the nation.
Mother general.
Mother general.
Ginger Lolly Mama.
Bẹ́ẹ̀ni.
Rich Lolly Mama, God sent.
Bẹ́ẹ̀ni. God sent.
Akíyà rere.
Akíyà rere o.
Màmá olóyè rẹpẹtẹ.
Màmá dáadáa.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀, màmá.
Fún ti dédé àsìkò yìí. Ojú òní tí yín.
Àmín o.
Ẹ ṣeun gan ni ní gbogbo ìgbà. A kí yín pé ẹ kú àmójúbà wa fún tèmi.
Ẹ káàbọ̀, màmá.
Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé báàgì tá à ń kó iye wọn sí ó ti kún.
Ó ti kún.
Ẹni tó sì fẹ́ gbé gan bí ìgbà tí ẹ fẹ́ gbé 40 feet container ni. Tó akílọ́lì màmá o.
Akí màmá.
Pé Ẹ kú dédé àsìkò, ẹ̀ẹ́dẹ̀ káàbọ̀ sórí ètò. Yèyé àtọ́ayé ṣe.
Yèyé àtàyè ṣe.
Yèyé àtọ́ayé ṣe.
Akí yèyé àtàyè ṣe.
Ìwúrọ̀ adé tẹ̀ fakọ́ pé.
Ah, ní irú àkọ́kọ́ bó ṣe yẹ kí n pè náà mo ṣe ń pè Aláàjì. Yèyé àtàyè ṣe.
Ẹnu iṣẹ́ àwọn afẹ́ jọ nǹkan mi
Kí ló tún jọba yìí?
Wọ́n fẹ́ jọ bírèkì mọ́tò.
Aláàjì ó jọ bírèkì mọ́tò.
Wọ́n fẹ́ jọ ni. Kọjọ́ tán.
Ó ti dá. Ó ti padà dá báyìí.
Kọjọ́ tán. Akíyàfin Monique Akínpẹ̀lú.
Akí màmá.
Yèyé àtọ́ayé ṣe of QH Radio.
Yèyé àtàyè ṣe.
Bákan náà la kí wòlíì Abímbọ́lá Oguns.
Oguns, bẹ́ẹ̀ ni.
Wòlíì Abímbọ́lá Oguns, yèyé Abọ́báṣelú of QH Radio.
Akí màmá. Akí wọn.
Ẹ káàbọ̀ sí orí ètò. Tó DJ Babji.
Bàbá.
Mo rí kinní kan lánàá, ó sì jẹ́ nǹkan tí ó bá ní lọ́kàn jẹ́ jọjọ. Ní tí mo rí yẹn, àwọn tí ó dá sílẹ̀, mo fẹ́ tọ́lọ́mbá ní kẹ́ ẹ gbọ́. Ó ya èmi lẹ́nu nígbà tí mo rí. Kí ló ń wí?
I get one question for these guys. How much they pay una? I get one question for these guys. How much they pay
Síbẹ̀ ẹ̀gbọ́n tán sọ.
Bẹ́ẹ̀ ni o.
una?
DJ Babji, ibi tá à ń lọ lórí ètò lọ́sàn-án yìí nìyẹn. Mo rí kinní yẹn ní alẹ́ àná. Ṣé ẹ mọ̀ pé àwọn tó plan kinní yìí wọ́n gò díẹ̀? DJ Babji.
Kí lè rí?
Ṣé kò yẹ ká ti mọ̀ pé àwọn èèyàn á tètè mọ̀ pé wọ́n stage nǹkan tá à ń ṣe yẹn ni? Kí la bá lọ, kí la bá bọ̀ tó fi di "We don't need VDM, justice for Mohbad"? Báwo lọ̀rọ̀ "We don't need VDM" ó ṣe jọ mọ́ ọ̀rọ̀ justice for Mohbad?
Bó ṣe jọ mọ́.
Kí ni nǹkan tẹ̀ ń bẹ̀rù lára VDM tí wọ́n fi nìkan lọ gbé placard dání, kan gbé bíi flag kan dání? Kí ló kan VDM? Kí ló kan VDM náà tá à ń sọ yìí?
Kí tiẹ̀ ló kan flag?
Ẹ dákun, kí ló kan VDM pẹ̀lú ọ̀rọ̀ "We don't need VDM, justice for Mohbad"? Ṣé VDM ní commissioner of police ni tábà sọ pé àfẹ́kọ́ ọlọ́pàá ò dá sí mọ́ o, justice for Mohbad? Ṣé nǹkan kan bẹ lọ́wọ́ VDM ni tó wá jẹ́ pé wọ́n fẹ́ dọ́gbọ́n dànù mọ́ lọ́wọ́? Ẹ má gbàgbé pé "We don't need VDM, justice for Mohbad" lè jáde.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà la tún gbọ́ pé lẹ́gbẹ̀ẹ́ kan, akàn tún gbé ìhòòhò VDM jáde.
Ìyẹn tẹ̀ tí.
So kìíní yẹn fẹ́ tún rìn sí the same time. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé nínú group chat tó gbé jáde lọ́jọ́ sí, gbogbo bí wọ́n ṣe plan láti gbé ìhòòhò ẹ̀ jáde látàrí pé kó mú bàa lè sọ̀rọ̀ ńgbà yẹn náà ni. Kí ni nǹkan tá a lè sọ kí bóyá ó tún bẹ lára ẹ̀ tí gbogbo wọn tún bẹ̀rù báyìí, tó fi adi tí wọ́n ní wọ́n gbé placard yẹn dání pé à kankan máa pariwo "Justice for Mohbad" lásán, wọ́n wá ní "We don't need VDM, justice for Mohbad"? So ìyẹn ni pé ẹ fẹ́ kí VDM sọ kankan pa ọ̀rọ̀ yẹn mọ́, ṣùgbọ́n ẹ fẹ́ justice for Mohbad. Báwo ló ṣe fẹ́ rìn ìjọra wọn? Níbo ni ọ̀rọ̀ "We don't want VDM"? Báwo? Kí ló kan VDM? Mo wá bí ẹnìkan léèrè, mo ní irú nǹkan yìí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ní nǹkan bí oṣù kan sẹ́yìn, kí lè rò bóyá ó lè fà á?
Kò tí ẹ̀ ṣẹlẹ̀ bíi one month ago.
Ẹnìkan wá ní ṣe mo rántí pé VDM lòun dúró de Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó dẹ̀ ti dé. Wọ́n làwọn wá rò pé possibility kó jẹ́ pé Ìyábọ̀ Òjó máa mọ̀ nípa bó ṣe stage kìíní yẹn wà. Mo ní ìtẹ́ ẹ̀ sọ yẹn, èmi ò believe ẹ̀. Wọ́n lójú tàwọn bó ṣe rí nìyẹn, but èmi tèmi ṣá, èmi rò pé àkíló tó máa kàn Ìyábọ̀ Òjó láti lọ organize àwọn, èmi ò rò pé ó lè jẹ́ Ìyábọ̀ Òjó ṣá.
Báwo wá ni "We don't want VDM"? Ta ló tún bẹ̀rù VDM tó wá lọ há placard lé wọn lọ pé we don't, ẹ mọ̀, "We don't want VDM" ṣe jẹ mọ́ justice for Mohbad? Mohbad kú, àwọn ikú tó pa àwọn kan, wọ́n lọ wọ́n ra àgbàdo àti àtàgbọ́n. Ṣé ẹ ti jẹ àgbọn tí ẹ ti jàgbàdo àtàgbọ́n tí wọ́n wà lójú kan rí? DJ Babjé, àwọn àgbọn kan tí pé máa ń rọ̀ báyìí, wọn àtàgbàdo.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti jẹ nǹkan jẹ náà.
Àjẹ nǹkan.
Mo wá wo kíní yẹn títí mo rò pé irú ẹ̀dá wo ló tún jẹ́ karambà ní èèyàn tó ń kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run ọba, òun ni ó máa rí tọ́wá tó lọ di "We don't want VDM, justice for Mohbad." Bóun lẹ ṣe fẹ́ justice for Mohbad tẹ̀lé lẹ́ẹ̀fẹ́ VDM? Kí ni VDM tó ní dání nípa yín tó ń bá yín lẹ́rù tó ṣe di pé ẹ fẹ́ VDM, ṣùgbọ́n ẹ fẹ́ justice for Mohbad? Ẹ wá wọ àwọn tó ń pariwo justice for Mohbad yẹn, ó jẹ́ àwọn ojú tẹ́ ẹ̀ rí rí, àwọn ojú tá àti ẹ̀ pàdé rí níbì kankan lórí justice for Mohbad yẹn tó. DJ Babjé.
Alhaji.
Ẹ jẹ́ ká fi òkèlè rún bẹ̀ lórí ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ sì jájọ fòròró jẹ́sù o.
Ti sọ fún yín pé ẹ má jẹ́ kájọ máa fòróró jẹṣu mọ́, èmi ò láìkì òróró, ẹ jẹ́ ká máa fẹ́ yín jẹṣu.
Èmi ò wà láìkẹ́ yín.
Ah, bóyá kájọ jẹ́ lọ́tọ̀ọ̀tọ̀, bóyá kájọ jẹ́ lọ́tọ̀ọ̀tọ̀.
Àjẹpẹ́ jẹ́ àlépo, ẹ jẹ́ àlépo.
Epo dà lára.
Tó ọ̀rọ̀ rẹ̀.
Alhaji Quadri Hamzat.
Ẹ dákun, èmi kọ́ mo gbé fúláàgì lọ́wọ́, ẹ pariwo tó gbé fúláàgì lọ́wọ́, tọ́lá bùsì náà làbá ń bẹ.
Ó dá, ó wá lè jẹ́ pé bẹ́ẹ̀ fẹ́ kú díẹ̀ nìyẹn kí n kú lọ sùn bàbá ọlọ́ọ̀lẹ̀.
Ẹ̀sán tó ẹ̀sán kọ̀ọ̀kan kọ́ kára yóò fúyẹ́.
Ẹ tí ì dáhùn.
Ìlé dáhùn, ìdàkúdà nìyẹn, bóde yẹn ẹ̀ ń bú yẹn nìyẹn.
Ẹlẹ́yin nìyẹn.
Èmi kọ́ nìyẹn, èmi nìyẹn ń gbà kan.
Ok, ẹyin tí mo fẹ́ béèrè náà nìyẹn pé ẹ̀yin nìyẹn ń gbà kan, bàbá ọlọ́ọ̀lẹ̀ ń gbà kan.
Ìgbà kan, ìgbà kan. Ah, àwọn ètò ìfẹ́ gbọ́dọ̀ ìgbà kan lèmi kiri ọ̀lọ́lẹ̀, ọkọ̀ yín àti balẹ̀ báyìí.
Ah, Alhaji, ìgbà tó máa ń pariwo tẹ́ bá fi lè gbọ́ tán ní ọlọ́ọ̀lẹ̀.
Eré kí bẹ́ẹ̀ kiri kí ẹ mọ̀ bí àlọ́jọ́ kan ní mo yọ̀ ṣubú, ọjọ́ kan mo ti ẹ̀ yọ̀ ṣubú.
Mi ò mọ bí kò ṣe nǹkan ti wá sí.
Ah, ẹ mọ̀ pé tí ìbéèrè tẹ béèrè yẹn.
Ọlọ́mọdé arógun àsáré pé bọ́tẹ́ ìbá gbọ́ ọlọ́ọ̀lẹ̀.
Àǹfààní tó wà bẹ́ẹ̀ ìtọ́ máa ń fa eré sísá yẹn ni pé
Ah, competition. Ọlọ́run ṣàánú wa. Competition ọjà kọlọ́ọ̀ṣà máa fi àtijọ́ àtimu wa síbi tó há àti ibi tó nira. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Alhaji, ọ̀rọ̀ yìí ò le, ó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tí mo máa fi àwọn àfiwé kan, mo máa fi wéra wọn, tó dẹ̀ jẹ́ wípé màá fẹ́ ká farabalẹ̀ kí ọ̀rọ̀ yìí kó lè yé wa dáadáa, nítorí níbi tá a bá dé yìí, kí ni nǹkan tá a fẹ́ gangan lórí ọ̀rọ̀ Mohbad yìí? Kí ni nǹkan tá a fẹ́? Kí n tó lọ jìnnà, mo kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa pátápátá lórí rédíò, mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n ń wò tó máa wò wá lórí YouTube pátápátá, mo kí gbogbo wa. Alhaji, màá fẹ́ káwọn èèyàn farabalẹ̀ kó gbọ́ kínní lórí ọ̀rọ̀ yìí. Àfiwé tí màá kọ́kọ́ fi wé náà ni pé ṣé àwọn leader of tomorrow náà lélẹ́yìí? Ṣé tí àwọn leader of yesterday tí wọn ò bá gbé, tó bá tiẹ̀ láwọn fẹ́, àwọn fẹ́ hand over, àwọn leader of yesterday, Ta ló fẹ́ gbé fún?
Pé ta ni wọ́n gbé fún? Àti wọn kò fúnra ni.
Sáwọn tí wọ́n fẹ́ gbé fún náà rí.
Àwọn ni o.
They are leaders of tomorrow. Leader of yesterday ò tí ì gbé ilẹ̀, ẹnu wa gan òkò.
Ẹ̀sìn nìkan gbé kiri ìwá.
Ẹ̀rẹ̀ nìkan gbé kínní wa. Tó bá wá fẹ́ gbé lẹ̀, ta ló fẹ́ gbé lẹ̀ fún? Nígbà tó jẹ́ wípé ẹnu wa báyìí kò kò. Àwọn tẹ́ ẹ rí yìí ń sìn, mo ṣú ọ̀pọ̀ pọ̀ jù náà ní ₦1,000 pé one note. Ẹ wá ka gbogbo wọn yẹn, bóyá lọ pé 50. Gbogbo àwọn tẹ́ ẹ rí yẹn, kẹ́ni bá mọ̀ pé nìyí ẹni tó stage kìíní, torí mi mọ̀ pé staging ni.
Ah, we don't want VDM.
Justice for Mohbad.
Bọ̀ mi ò mẹ́ni tó stage ẹ̀, mi ò lè sọ pé pàtó èèyàn báyìí ni, àmọ́ wọ́n stage ẹ̀ ni. Ẹni tó bá wù kó jẹ́, ẹni tó bá wù kó jẹ́, onítọ̀hún ò tiẹ̀ náwó tó pọ̀ rárá. Ó nájú ó pọ̀ jù náà ní 50,000 pé àwa rírú ẹ̀ rí, bóyá nítorí bóyá bọ́sìn, bóyá máa bọ́ọ̀sì àwọn tó kó yẹn, bóyá owó placard àti owó marker, owó yìí ò lè wọ ₦70,000. Alhaji, àwa rírú ẹ̀rí ẹni iná 100,000. Ṣe rí pé ìbànújẹ́ ni fún àwa ọ̀dọ́ ọ̀sìn pé with just ₦100,000 a lè tún mọ̀ọ́mọ̀ fi push ọjọ́ ọ̀la wa síwájú dáadáa kí ìyá ẹ̀ máa jẹ wá lọ bẹ́ẹ̀ with just ordinary ₦100,000. Ẹlòmíràn máa wò pé mò ń pè ní ordinary. Kì í ṣe pé 100,000 lọ fún èèyàn kan o, ₦1,000 lọ fún èèyàn kan. Àwọn tẹ́ ẹ rí tó gbé placard dání yẹn ń sìn, ẹ béèrè lọ́wọ́ wọn pé kí ni nǹkan tó fẹ́. Wọn náà wọ́n fẹ́ justice. Látọwọ́ ta ni sí ta ni fún ta ni? We want justice for Mohbad. Ọwọ́ ta ni ká ti béèrè, ká pè lẹ́jọ́? Wọn ò mọ anything mọ́. Kẹ́lẹ́ bá mọ̀ wípé ntọ́ fún sí fèrè wọn ní fèrè wọn fún síta. Àwọn èèyàn tẹ̀dẹ̀ ń wò yìí, ẹ má jẹ́ parọ́ fún yín, ebi náà ló jẹ́ kí, ebi ló jẹ́ kí wọ́n lọ́kọ́ bára wọn bẹ̀, because tó bá jẹun tọpọlọ wọn pé, wọn ò ní máa waste energy wọn unnecessarily. We want justice for Mohbad, no problem. Ṣé fẹ́ Mohbad náà lẹ ní títí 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 tẹ̀tí wá di pé we don't want VDM? Kí ló dé tẹ̀ ṣe fẹ́ VDM? Kí ni nǹkan tí VDM ń ṣe? Kí ni nǹkan tí VDM ṣe lórí case tí ó fi warrant tẹ̀ fi sọ pé ẹ fẹ́ VDM? Àwọn èèyàn yìí, wọn ò bẹ̀rù Ọlọ́run. Ẹni tó dẹ̀ wà after gbogbo kínní, kóun náà wò wípé ọjọ́ kan lòun náà máa kú o. Bí ó bá ti bímọ, ọjọ́ kan lòun máa bímọ. Tó bá dẹ̀ ti bímọ, kóun náà rí wípé òun náà ní ọmọ. Ọjọ́ kan lòun máa kú, òun máa fi àwọn ọmọ lẹ̀ sáyé lọ. Kó rántí àtúbọ̀tán. Àwọn youth tí wọ́n ń pariwo ń bẹ̀ yẹn ń sìn, àìríkanṣe kan náà níná òun ni wọ́n fi lè fi 1,000, just ₦1,000 lọ́ lè fi entice èèyàn kan pé kó lọ́ọ́ máa gbé placard nínú òrùn burúkú. Ṣé ẹni tó rán wọn yẹn, ṣé ọmọ ẹ̀ wà ń bẹ̀ àbẹ́bí ẹ̀ kankan wà ń bẹ̀? Torí men looking at it, wọ́n rán wọn ní. Alhaji, what is their motive?
Tó fi wáyé wọ́n ṣe láwọn òfẹ́ Yomi Fábíyì mọ́, tàbí kọ́ láwọn òfẹ́ àwọn èèyàn tó ṣe wọ́n ṣe láwọn òfẹ́ àwa mọ́.
Káàtẹ̀ Alhaji, káàtẹ̀ wá sọ pé wọ́n tiẹ̀ sọ bẹ́ẹ̀ gan. Ó dáa, ta ẹ ok ṣá, bóyá nítorí pé owó ò tí tẹ̀ wọ́n, ta ni wọ́n need, ta ni wọ́n wá fẹ́?
Àbí o, ó yẹ kó dárúkọ ẹ̀ tó fẹ́.
Ó yẹ kọ́ náà àwọn ò fẹ́ lọ́ọ̀yà tó ń ṣe mọ́, àwọn ò fẹ́ bàbá Mohbad kan fúnra rẹ̀. Àwọn ta lẹ fẹ́ kó ṣe? Ìjọba àbí ìjọba tẹ gbọ́kànlé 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 tí kò gbé yín débi kankan? Kí ni VDM ṣe fún wọn tó fi náwọn ò fẹ́ mọ́? And meanwhile, ẹ má rò bóyá tó bá mẹ́nu kúrò lórí case ìkàlẹ̀ ṣe fún ẹ ṣe kà kankan, ara yín lẹ ṣe. Ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Tí VDM bá yọwọ́ kúrò nínú case, ara yín lẹ ṣe. Òun bá business tiẹ̀ káàkiri. Gbogbo àwọn tẹ́ ẹ rí tó dúró yẹn, kò séyìí tó kúrò.
Bóyá èyí tó kúrò tó pọ̀ jù náà ni bóyá Àbújá ló lọ. VDM some last month kọ́ ni, early last month kọ́ ló wá sí Ghana ni. Ẹni tẹ́lẹ̀ ẹ̀fẹ́ yìí, òun travel out bó ṣe wù o. Ó ti ní backbone tó jẹ́ pé ó solid, ó ti lo platform ẹ̀ fún nǹkan gidi. Wọn ò wá lo ẹ̀yìn fún nǹkan gidi. Wọn ọ̀rẹ́ yín kọ́ ni wọ́n fẹ́ empower yín, wọ́n fẹ́ ṣe gbá wọ́n ní kẹ́ máa gbé placard kiri inú oòrùn pé ẹ fẹ́yàn kan ní èèyàn tí yóò ṣe ẹ̀yìn. Kí ni nǹkan tó ṣe fẹ́yìn? Ṣó tẹ̀yìn lọ́mọ pa ni? Èmi ò fẹ́ point finger.
No dà bẹ́ẹ̀, good idea.
Èmi ò fẹ́ point finger pé èèyàn kan ló sponsor, èèyàn kan ló ṣe gbá, èèyàn kan ló ṣàwò.
Ṣùgbọ́n kó ń tọ̀ kó máa mọ rẹ̀.
Kónítọ̀ mo máa mọ rẹ̀, àmọ́ làákà ṣé ìyẹn tí mo yẹ kọ́kọ́ sọ pé màá kọ́kọ́ fẹ́ fi ṣàfiwé ni pé ókè ń sìn, kò sẹ́ni tó ní làákàyè nínú gbogbo àwọn tó gbé placard yẹn pé èèyàn tó rán wọn pé kó máa pariwo pé àwọn ò fẹ́ VDM nínú ọ̀rọ̀ yìí. Ṣé wọ́n ti béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó fi lóun ò fẹ́ VDM? Alhaji, these same people tó ń pariwo pé àwọn ò fẹ́ nǹkan, àwọn ò fẹ́ VDM yìí, tí nǹkan kan bá ṣẹlẹ̀ lẹ́nìí, tó bá ń ṣe fídíò, "VDM, ẹ come and help us o." Àwọn people yìí ti gbàgbé VDM yìí náà lẹ máa pariwo. Kẹtó rántí ìjọba gan, VDM lẹ máa lẹ fẹ́ kó bá yín bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀.
Àló tiẹ̀ wá tó gbogbo tó ń pariwo yìí, ọjà àwọn faces tó jẹ́ pé èèyàn ò tiẹ̀ rí rárá. Àwọn ojú tí ò béèrè justice rí tẹ́lẹ̀.
That is it. Kẹ́lẹ̀ bá mọ̀ wípé this is just a stage something, wọ́n stage ẹ̀ ni. N tó ń ká mi lára mẹ́ ń sìn ni pé kò wá sẹ́ni tó ní làákàyè, kò sẹ́ni tó pọlọ ẹ̀ pépé. Ókè, kí ni ìdí tó fi lóòtí ẹ̀ fẹ́ VDM?
Àti pé tẹ̀ bá wá fẹ́, ta lẹ fẹ́?
Ta lẹ fẹ́? Kí ni tó ṣe fún yín? Ẹ dẹ̀ ní kó gbé ìjọba sílẹ̀ fáwọn leaders of today, torí wọn ò pé àti béèrè rightful question, right question. Torí wọn ò pé àti ṣe the needful when it's needed. Sáwọn tẹni kọ́ gbéjọba lẹ̀ fún káwọn leader of yesterday kọ́ gbéjọba lẹ̀ fún leader of tomorrow re. Kò ní yà mí lẹ́nu o nígbà tá a bá rí yan bàbá 90 tó sì ń lead wa lọ Nàìjíríà o. And it's a shame, it's a shame on us the youth. Ìtìjú ló jẹ́ fún mi wípé àti ẹ̀rẹ́ni tó wà at the age of 40, at the age of 45 tó lè rule Nàìjíríà. Macron nìyẹn ní France, president wọn, ó ṣe dá kò ṣe dá, ó sì jẹ́.
Ó dáa kó dáa.
Ó dá kò dá, ó ṣe nǹkan tó dá kò ṣe nǹkan tó dá, bọ̀ ó débẹ̀.
Wọ́n sì fún mi lu nǹkan wọn lọ bẹ́ẹ̀.
Àmọ́ wa àwọn ò tiẹ̀ lè débẹ̀. One, wọ́n ti fi ebi, wọ́n ti fi pa most of us tó jẹ́ wípé ọpọlọ wọn ò pé. Alájì, tá a bá gbé kámẹ́rà ń sìn, tá a bá lọ síta, tá a bá lọ ní a fẹ́ lọ interview, wọ́n dẹ̀ máa ń ṣe kinní yẹn. Tí a bá lọ síta, tá a bá lọ gbọ́n, tá a bá sọ pé a fẹ́ ṣe interview fún àwọn èèyàn, tá a bá ní à ẹ jọ̀ọ́ o, tí ẹ bá ní opportunity àti jẹ president fún Nàìjíríà fọjọ́ kan, kí lẹ lè, kí ni nǹkan tẹ máa ṣe?
Òun náà nù máa kówó tòun ni ọ.
Ṣé is there a sensible
Ẹ̀ẹ́dẹ̀ pé bá ti lóun ò ní kó gan, wọ́n ti mọ̀ pé ìwọ ò ní débẹ̀. Àwọn èèyàn gan ti rí bí normal thing.
Sẹ́ni tó wà reasonable kan ó tiẹ̀ ní plan, ó ní anything, ẹ ti máa mọ̀ pé.
And the funniest part de wá ni pé ẹni tó tiẹ̀ tó sọ̀rọ̀ yẹn jáde, ẹ̀jẹ̀ àtúndúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀ ra àwọn wèrè míì ọgbọ̀n tí n bá ti wọlé, gbogbo nǹkan lọlẹ̀ ní fíìmù.
Báwo ló ṣe fẹ́ ṣe kó lọlẹ̀?
Àmọ́ ó ń tàn àwọn èèyàn ni.
Kò ní plan.
Ó wọlé báyìí, ṣe bílẹ̀ lónìí kan máa wá, yóò gba òkè lọ ni.
Alájì, ṣáwọn youth tó fẹ́ fi ìjọba lẹ̀ fún náà rè? Kò jọ mí lójú.
Àmọ́ wọ́n ń jẹ́ kó máa ra conscience wọn, wọ́n ń jẹ́ kó máa ra gbogbo òye wọn pẹ̀lú kádípọ́ tí wọ́n ń gbowó gidi ni kò bá tẹ́ mi lọ́rùn o.
Ah, wọn ò lè gba owó gidi náà.
Alájì kò tí ayé kò yẹn ò tí ẹ̀ tún gbọ́dọ̀ dùn mí torí ẹni tó ta Jésù gan jáde gan kò gbowó gidi ńgbà yẹn.
Àbí ẹlòmíì àti ẹ̀ máa ta ẹ̀ jáde lọ́fẹ̀ẹ́ tí ò tiẹ̀ ní
Ẹni tó ta Jésù Olúwa wa, tó ta Jésù Olúwa wa, Tó jólúwa wa kò gbowó gidi.
lẹ́yìn tó tiẹ̀ jolúwa wa nìyẹn. Kí la wá ń sọ?
Mo sọ pé tó bá fẹ́ negotiate irú ẹ̀ ní tó bá yẹ kó wà láyé ìsìn tí dọ́là yẹ tí dọ́là tẹ̀ ti tó yóò gba pounds.
Ẹ ń pé ìwo nǹkan gidi tó bá fẹ́ tó bá jí gbé, ìtàkùtà ló máa ń tà.
Wọ́n máa ń ta.
Ẹ wo fóònù tó jẹ́ fóònù olówó ńlá táwọn olè bá mu, ẹ̀rí bí wọ́n ṣe lọ tà dànù.
Bẹ́ẹ̀ ni. Òótọ́ ni Alájì, gbogbo tó ń ṣe yìí sìn wọn ò gbowó gidi lórí ẹ̀ o. Lórí ₦1,000, mo kàn sọ pé ₦1,000, lórí ₦1,000 tó máa fún wọn, ₦1,000 yẹn, wọ́n ti gbàgbé pé àwọn máa rògùn 200, wọ́n á ra búrẹ́dì, wọ́n á ra búrẹ́dì bóyá bíi ₦500, wọ́n á rẹ̀ wá 200.
Ojú wọn sì ti hàn lórí social media, ìyẹn ń dúró dè wọ́n lọ́jọ́ iwájú.
Ẹ máa gbọ́ o, 800 ti lọ o, wọ́n wá ra pure water ₦100. Aláàjì, 1,000 ti lọ o. Kí ni nǹkan tó lè sọ pé o fi ₦1,000 yẹn ṣe?
Ẹ ti ẹnìkan fún 5,000 ọ̀dọ̀ ẹja.
Ó mú kọ tí ẹ̀ mú kọ tí ẹ̀ kọ́ mú. Aláàjì, wọn ò lè fún wọn 5,000 ní tí mo mọ̀ ni. Aláàjì, ẹni tó stage kìíní yẹn ò ná ₦200,000.
Wọ́n á rò pé ṣe bí kò kàn, wọ́n á rò pé ṣe bí kò kàn gbé bá placard lásán ni.
Kò tiẹ̀ lè ẹ mọ̀ nǹkan tó máa ń jọwọ́ lójú, Aláàjì, ẹ jẹ́ n ṣàṣírí ibẹ̀ fún yín.
Mo ń gbádùn yìí.
Nígbà tí èèyàn kan bá dúró tó bá ní, "Ah, I need the help," wọ́n, "Ah, mélòó ni gbogbo yín? Ẹ má tiẹ̀ ka wọ́n, máa fún yín ní ₦1 million." Aláàjì, ₦1 million yẹn ò ṣe kó fẹ́ fún èèyàn kọ̀ọ̀kan 1 1 million o.
Ẹ̀ ń kó ṣe gbọ́ létí ní táìmù yẹn.
Ibi tí mò ń lọ gangan nìyẹn o, bọ̀ ẹ wá calculate.
Ẹ bá wá káwọn ó lè jẹ́ yẹn 50. Ìgbà tẹ́ bá gbé lé pé ah, ẹ̀dọ́ 1 million times yẹn 50 divided by 50, 20,000.
20,000.
Kò tó à ń jẹ́ 20,000. Àwọn tó wá jà wọn olórí.
Àwọn olórí tí wọ́n á kọ́ bu owó sí méjì, wọ́n á kọ́ ti mú àdá gidi.
Ẹlòmíà ṣe wà lọ sunkún pé kí wàá láǹfààní ibi táwọn lọ gan.
Táwọn lọ gangan.
O ti bà orúkọ fámìlì ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ yẹn.
Màmá o, màmá o, bàbá o, bàbá o, gbogbo yẹn tó ti jó, tó ti ṣe gbogbo ẹ̀, nígbà tó bá máa fi dọ́dọ̀ wọn kọ́ fún wọn 5,000. Aláàjì, kò sí ọbẹ̀, kò sí ọbẹ̀ gidi, bóyá sì lè sọ ọbẹ̀ ẹ̀gúsí àti pọ̀nmọ́.
Tàbí kò ń di.
Mi tiẹ̀ mi ìbú ẹ̀yìn tí ẹ fẹ́ràn pọ̀nmọ́, torí mo mọ̀ pé Aláàjì láìkí pọ̀nmọ́.
Àgàgà tó bá rọ̀.
Tó jẹ́ tó mọ̀ ta.
Ẹ máa jẹ́ kàtà yẹn ọ̀ta o, ó lè mú ta ṣùgbọ́n kọ́ mọ̀ ta.
Ó dà.
Ẹ má fi tìyín kọ́ ẹ.
Oúnjẹ Ghana ti mú ọyìn lára.
Kọ́ máa jẹ́ pé tẹran ọ̀hún máa ta.
Aláàjì, wọ́n lè pe owó yẹn kó wúwo létí wọn, bọ̀ wọ́n ti gbàgbé pé èlò ló fẹ́ dọ́dọ̀ mi, èlò gangan lẹ fẹ́ fún mi, ẹlẹ́ẹ̀fún wa.
Wọ́n á pariwo "Ẹ́ẹ́."
Wọ́n á lọ yan mu.
Wọ́n á ti kúrò bẹ́ẹ̀ tẹ̀kan tó rántí pé ẹ dákun ẹ̀ dúró.
Èlò ló fẹ́ Fẹ́ san.
Owó skul tí mo ní mo fẹ́ san, èló tiẹ̀ níná? Ó ní 85,000.
85.
Èló ló wá kẹ́ ń bẹ̀ yẹn? 14,500. Ní mo torí ẹ̀ ló bá ara mi lórúkọ jẹ́ àtòrí ẹ̀ ni o.
That is it. Àwọn tí wọ́n ń ṣe gbogbo kínní lọ́dọ̀ tèmi, orí wọn ò pé. Ṣé ẹ̀yin irú ẹ̀yin yìí ó dàbí ok, Alhaji, awuyewuye kan parí ó lọ ní last month, last 2 months, pé ní Ghana bíbáyìí, "We don't want Nigeria." Ṣé mo pé àwa ń pariwo pé lóòótọ́ wọ́n ń ṣe o, wọ́n ń pariwo ẹ o, àmọ́ àwọn tó ń ṣe é kì í ṣe àwọn tí ó lè kó jìnnìjìnnì bó wa. Kí dẹ̀ la rí ta fi sọ bẹ́ẹ̀? Òun ni wípé ńgbà tí ẹni tó ń ta handkerchief lẹ́gbẹ̀ẹ́ títí bá lóyún, "We don't want Nigeria in our country."
Kí gan ló gbélé tí ń bá wọn fà.
Tí ẹni tó ń ta pure water ní "We don't want Nigeria in our country." Tíjọba dẹ̀ ń wọ̀n báyìí pé ẹ ráyè,
Ọ̀dà ẹ̀yin tẹ̀ ń ta omi tẹ̀ járàlú tẹ̀ bá dẹ̀yìn ọ̀fẹ́ Nàìjíríà, èmi tí mo jẹ́jọba, èmi fẹ́ wọn.
Èmi sì fẹ́ wọn. Tíjọba ò sọ̀rọ̀, kì í ṣèjọba ló sọ̀rọ̀, because èèyàn kan dìde pè mí pé, ah, ṣé kinní yẹn o, kinní yẹn le lórí social media gan. Mo ní orí social media náà ló ti máa le.
Àní mo tiẹ̀ sọ fẹ́ nìkan, mo ní ẹ̀yin gan lẹ́ kọ́kọ́, èmi kò gbọ́ dì sí.
Mo ní orí social media ló ti máa le.
Mo nítorí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kì í sábà dé.
Àwọn orin tí wọ́n ń ṣe rally yẹn, wọ́n ṣò fídíò yẹn. Mo ní bẹ́ẹ̀ ni wọ́n á ṣò fídíò yẹn. Mo ní ẹ má jẹ́ n parọ́ fún yín. Gbogbo bí tí a lọ, gbogbo bí tí ẹ tẹ̀yìn rí yẹn, gbogbo bí tẹ̀mí ń gbẹ̀mí ò bá wọn pàdé.
Àní mo tiẹ̀ sọ fẹ́ nìkan, mo ní kí mo ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò ń dé ọ̀nà ibi táwa wà.
Kò débi tèmi wà.
So àwọn oní pure water to pure water fáwọn tó jọ ń tankachifu kankan náà ni.
Ṣé wọ́n máa àwọn tí wọ́n ṣe rally yẹn sọ́mọ aláwọ̀ mọ́lé ọ̀nà president?
Àbí ká bá lé.
Ghana Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ghana dẹ̀ ní the easiest place tó jẹ́ pé ẹ fi tá bá fẹ́ access president, ó easy.
Kódà àwọn ọlọ́kadà ń gba ojú president kọjá báyìí.
Ilé kọjá, ilé president kọjá. Kò dàbí Nàìjíríà tó jẹ́ pé border to border ni. Wọn bí ẹkú kó tó dé Aso Rock.
Aṣọ ẹ mọ̀ tiẹ̀ lọ, ẹ ti lọ jìnnà kó tó dé ọ́fíìsì chairman local government mi, ó ra àwọn ọlọ́pàá tó pọ̀. Ká tó wá ló fẹ́ lọ sí ọ́fíìsì governor.
Governor.
Ká tó wá ló fẹ́ lọ sí House of Rep.
Rep.
Ká tó wá ní Senate.
Senate.
Ká tó wá ló fẹ́ lọ sí ọ́fíìsì president. Ah, kò yàtọ̀ sí pé bí wàá fẹ́ lọ ja ogun Boko Haram, ṣùgbọ́n Ghana, ọlọ́pàá tẹ bá rí ta.
Ghana, Alẹ́ máa drive kọjá wájú ibi tí president wà.
Mo ti kọjá mbẹ́ẹ̀ tí mo ní ká fún yín lómi gbogbo ẹgbẹ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Táwọn ọlọ́pàá fún yín lómi torí wọ́n ń ta lúdò ń ta ni.
Àwọn ayé wọn ò le bọ. Àwọn tẹ́ ẹ rí tó ń gbé placard yẹn, sọ́mọ aláwọ̀ ò mọ̀nà lé president kọ́ lọ bẹ̀. Ẹ ti understand the same thing àwọn eléyìí náà. Nígbà tẹ́ ẹ wá ókè ń sìn, ẹ kóra yín jọ, ẹ pé 100, ẹ pé 200, ẹ pé 100, ẹ pé 50 gan. Ẹ wá sọ pé kìíní ṣé táwa lẹ ta petition, ṣé petition ló ń gbé yìí ni àbí wọ́n ń ṣe protest? Because n tó ṣe yẹn kò yé mi. Rubbish ni gbogbo nǹkan tó ṣe yìí. What is your reason behind it? You didn't state it. We want justice for Mohbad. Okay, as what? Ẹ̀yin tẹ́ ń pariwo justice yìí, as what? Olólùfẹ́ Mohbad, no problem. We don't want VDM because of what? Because he's also fighting for justice for Mohbad. Ẹ jẹ́ ká máa ṣe rí owó. Mo ṣe sọ pé àwọn youth wa, wọ́n ṣe ń tó tọ́, wọ́n ṣe ń tó yẹ. Ẹni kí gbogbo ẹ ibẹ̀ láti máa jáde, láti ń pariwo pé ẹ̀yin youth, ẹ jẹ́ ká, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa, àwọn nǹkan méjì kan bẹ tí mo fẹ́ kẹ́ bá wa ṣàkíyèsí. Ẹ bá dẹ̀ ní fídíò yẹn lọ́wọ́, kẹ́ send ẹ̀ sí mi. Àkọ́kọ́, tó likely kò jẹ́ pé yẹn la máa gbé yẹ̀wò lábala kejì. Àkọ́kọ́, ọkùnrin tó ń pè ní Gùrẹ́sì yẹn, wọ́n ló sọ nǹkan kan nípa Prime Boy. Ẹ̀yin tẹ́ ẹ bá ní ọ̀rọ̀ yẹn lọ́wọ́, ẹ send ẹ̀ sí mi. Ẹ̀kejì, wọ́n ní Prime Boy fúnra ẹ̀ sọ nǹkan kan pa Yomi Fabiyi, torí mi ìfẹ́ kí complain ọ̀rọ̀ Prime Boy yẹn pọ̀ jù. Ẹgbẹ́ mi ò ń wo program gbogbo TikTok wọn yẹn. Wọ́n ní Prime Boy fúnra ẹ̀, wọ́n ló sọ nǹkan kan tí ò dáa nípa Yomi Fabiyi, pé ó dẹ̀ yẹ kó máa business ẹ̀ ni bọ̀. Èmi ò rí ṣá. Ẹni tó bá rí yẹn náà, ìjọba bá mi send ẹ̀. Tí ọkùnrin Gùrẹ́sì yẹn, ọ̀rọ̀ tiẹ̀ la fẹ́ discuss lábala kejì. Ètò sọ, mo fẹ́ ṣèwádìí ẹni kí mo sọ fún yín pé ìyẹn la kọ́kọ́ fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
But tó kí mo fẹ́ ṣe findings yẹn dáadáa ká tó sọ̀rọ̀ nípa ẹ̀. So ẹjọ́ tó bá láwọn kìíní yẹn, kẹ́ jẹ́ ká mọ̀. Now, ẹ máa bọ́rọ̀ ìmọ̀lẹ́ jẹ bàbá a fẹ́ lọ sójú òpó lẹ̀ láìpẹ́ yà.
So lọ́dọ̀ tèmi, ojú tèmi fi rí.
Akí grandma àfin.
Màmá, ẹ káàbọ̀.
Grandma àfin, ẹ káàbọ̀ sórí ètò àti ìṣojú òpó lẹ̀. Ẹni tó bá ní program yẹn lọ́wọ́, mo ní kó send ẹ̀ náà. Ẹni tó bá ní kó send ẹ̀ mí ní kẹ́ ẹ má sọ fún mi lórí ètò. Mo fẹ́ kẹ́ sọ, ẹ bá rí program yẹn, kẹ́kẹ́ send ẹ̀ kí n kàn go through ẹ̀ díẹ̀ ni. Mo gbádùn yín.
So àwọn youth wa, máa bẹ̀ wọ́n kọjá kó rí àwọn pé. Bí ọ̀rọ̀ tí Àṣàkẹ́, bí onítàṣàkẹ́ sọ tó kọ ni, ẹ̀jẹ̀ ẹ lọ jẹ́ kó rí yín pé.
Ó tiẹ̀ wá gbé bẹ́ẹ̀.
Ẹ lọ jẹ́ kó rí yín pé.
Àṣọ lọ́kọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó rí yín pé. Ẹ má jẹ́ kó lò yín nílòkulò. Ẹni tó lò yín yẹn, kí ló dé tí ò kọ́ àwọn ọmọ tiẹ̀?
Kí ló dé tí ò kó àwọn ẹbí tiẹ̀ ṣe bó lẹ́bí ẹbí ẹ̀ ní ọ̀rẹ́ tó bá tó Aláàjì tó bá káwọn ọmọ ẹ̀ síwájú, táwọn ọmọ ẹ̀ náà gún ọ̀rẹ́ méjì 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 méjì, wọ́n á pè tó kó ara tó kó ẹbí ẹ̀ síbẹ̀, táwọn náà mú àwọn ọ̀rẹ́ wọn, wọ́n á pọ̀. Àmọ́ wọ́n ń lò yín against ara yín. Ẹlẹ́fẹ́ justice, ṣé VDM ṣé ó wà against justice ni? Ṣe bó prove so many things ni? Ó rẹ̀ ti jẹ́ kẹ́ mọ̀ wípé tẹ́ni ìbádé òun máa continue, tí nǹkan bá ṣe báyìí òun máa ṣe báyìí. Ṣé ti rí nǹkan against ẹ̀ ni? Lóòótọ́ narrative tó push síta, gbogbo ara ti rí géèmù yẹn. Bòwó dẹ̀ ti ní títí VDM.
Ìyẹn ìwọ ni ẹ? Ok.
Narrative tó push síta, ó ń jẹ́ ká mọ̀ wípé wọ́n ń jà láti manipulate so many things. So òun fẹ́ clear àwọn yìí, àwọn iná kóun ṣe wá put ẹ̀ through pé ibi tó yẹ kọ́rọ̀ gbà gangan lélẹ̀, kì í ṣe ibi táwa ń channel energy sí, which is true. Kọkùnrin rédíò, kóbìnrin rédíò, kéjọ sábà ti lọ. So definitely, definitely, ẹ má yẹ kó lò wá against ara wa. Ẹ má gbàgbé àwọn tí wọ́n ń jáde yìí náà tó ń pariwo. At the end of the day, tí anything bá ṣẹlẹ̀, this is the kẹ́ tó pèjọba, kẹ́ tó pọlọ́pàá, this is the VDM you people are going to cry on to. VDM gbà wá o, kìnnìkan kìnnìkan.
Ẹ mọ̀ ọ̀rọ̀ gbà wá tí ènìyàn, àmọ́ ọ̀rọ̀ tí kù Mohbad ó ṣe di, ó wá dàbí pé bóyá VDM mú nǹkan kan dání tó ń bà wọ́n lẹ́rù.
ní òun ni mo yẹ sọ pé kí ni point yín pé ok, kí VDM kọ́ ní kó step aside lórí Kí ni tẹ́ ẹ rí?
Kí náà tiẹ̀ fẹ́ ló ṣe fáwọn?
Kí ni tẹ́ ẹ rí?
Torí tọ́rọ̀ yẹn jọ ni pé bóyá àwọn tó ṣe kínní yẹn mọ̀ pé VDM láṣìírí kan lọ́wọ́. Ẹ wò gbàtà ṣìírí ọ̀rọ̀ 3 seconds video Yomi Fabiyi tún jáde tí wọ́n ní à àwọn mọ̀mọ́ dájú ẹ̀rú ni o, àwọn mọ̀ pé lóòótọ́ ni. Ẹ̀rí pé yẹn náà ìgbà tí ọ̀rọ̀ tó fi ojú hàn
Bẹ́ẹ̀ ni. Látó mọ̀. So most of it, àwọn youth wa tó ń lò against ra wa yìí, kó try kó jẹ́ kó rí wọn pé kó béèrè the right questions. Kí ni tó fà á? Kí ló dé tẹ́ fi sọ pé kẹ́ni báyìí báyìí má ṣe báyìí? Kí ló dé tí ẹ ṣe fẹ́? Ẹ béèrè bóyá nǹkan tẹ́ lè fight against ni. Ẹ kàn má gbé placard nítorí pé wọ́n ti fún yín ₦1,000, tó ti kó ₦2,000 lé yín lọ́wọ́, tó ti fún yín ₦5,000 tẹ́ máa ná tán. Owó school ọmọ kékeré ń sìn Nàìjíríà, owó school ọmọ kékeré ń sìn pé bóyá ọmọ yìí wà ní 2 years, ẹ wá fẹ́ gbé jáde, wọn ò gbà nothing less than 10,000 plus mọ́. Alájì, mo ní ọmọ kan tó jẹ́ ọmọ kékeré tó ní ọkọ̀ fi ń pé ká sódà tí yẹ́ lè máa lọ sí kínní, wọ́n máa gbé lọ sọ́dọ̀ nani.
tó jẹ́ ọmọ kékeré nìyẹn o.
Nani náà máa gbọ́, kì í ṣe ọmọ ẹyọ kan ní ó ń gbà tọ́ tábà sọ pé bóyá nítorí pé ó wò pé bóyá ọmọ kan lòun máa tọ́jú o. Ó láwọn ọmọ tó ń tọ́jú o, wọ́n lé ní 20, ó ní 30,000 lòun máa gbà lóṣù.
Nani.
Nani.
Tó bá jẹ́ dọ́fíà primary school nǹkan.
Alájì, ọmọ yunifásitì, ọmọ yunifásitì, èlò la fi rán ọmọ lọ yunifásitì?
Ó ga o. Tó a jẹ́ pé tó bá rí bẹ́ẹ̀, ká fi àìdíà sùn lọ sí ọ̀dọ̀ àwọn tí ó yára lé kí àwọn náà bá wọn dá sí i, torí pé tí ọ̀rọ̀ bá ti rí báyìí, ó ti dàpọ̀ mọ́ra wọn nìyẹn. Ọ̀rọ̀ rẹ o, gbogbo ẹ̀yin ará lé, kí la lè sọ pé wọ́n tún ń bẹ̀rù lára VDM tó lè fa we don't want VDM ṣùgbọ́n we want justice? Báwo lẹ ṣe máa lẹ fẹ́ justice, ẹ̀ lè máa ní ẹ̀fẹ́ tó ń bá yín jà fún?
Tó ń gba yín jà fún.
Ṣé bí tígbà bá sọnù tẹ́ ẹ̀ ti sàmì sí ara igbá, ìgbà tẹ́ ẹ bá ti rí igbá, ìgbà yẹn lè máa tó rámì tó wà lára ẹ̀.
Ǹjẹ́ tó máa rá mi o.
Hello ma.
Sáré lọ àkìlẹ̀. Ẹ kú ètò.
Yáyá one.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé Aláàjì, mo kí yín o.
Àwa tó nìyẹn.
Mo dẹ̀ kí DJ Babjé náà. Mo wá kí my one and only yanyan two.
Yán one.
Ọ̀parí ọba ń kí ọba.
Ọba gọba o.
Ọba kọba, bẹ́ẹ̀ ni o. Mo dẹ̀ kí Lọ́lí Mama, mo kí Yekiti, mo kí everybody àtàwọn tí mi ò dárúkọ. Ṣẹlẹ̀ ìtẹ̀gbẹ́ wálé yìí, nǹkan ni o. Like bí DJ Babjé ṣe sọ, Wọ́n stage ẹ̀ ni àdẹ̀lẹ̀ tọ́ka ń tòótọ́. Ó kọ̀ kọ́kọ́ sọ pé àfẹ́ justice ni, bọ́n wọn lè sọ yẹn nítorí wọ́n mọ̀ pé àwọn èèyàn máa rí àrú àwọn èwo lélẹ̀ tó fi ní àní àfẹ́ Very Dark Man. Very Dark Man kan mọ̀ pé àṣírí wà lọ́wọ́ ẹ̀. Tó bá tún dé ń sọ lè jẹ́ nǹkan mi ló tún máa gbé jáde. Ìyẹn ò dẹ̀ stop yẹn, yìí ń ṣiṣẹ́ ẹ̀ lọ. Ó ti tó ń bá tún dé, òun tún máa continue. So ìyẹn ló ṣe ń pariwo pé àwọn ò fẹ́, because the more tó ń ṣe àṣírí wọn máa tú síta ni. Ṣé wọ́n rò pé táwọn bá sọ pé àwọn ò fẹ́, ìyẹn máa padà ní pé òun náà ṣe mọ́ o? Àwọn kan ń pariwo pé wọn ò fẹ́ òun, ìyẹn ò ní dá wọn lóhùn. Ìyẹn ń ṣe nǹkan ẹ̀ lọ ni. Without him, ṣá máa mọ̀ pé ní stay any WhatsApp group wa, àmọ́ gbogbo ọkọ̀ tí ń ṣe nǹkan tá à ń ṣe la normally, à ń pariwo just like that. Àmọ́ pé àwọn ìka ènìyàn kan, àwọn èdè tí Aláàjì máa gbà, àwọn karambà Àwọn karambà ní èèyàn, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ kan tó ń ṣe gbogbo ìṣekúṣe.
Àwọn karambà ní èèyàn.
Wọ́n dẹ̀ ti gbàgbé káwọn náà lọ́mọ. Èyí tí ò lọ́mọ nù wọn, ó ti gbàgbé nípò òun láàbúrò, kò tiẹ̀ wá rò ó sí rẹ̀ pé tí wọ́n bá ń ṣerú eléyìí fún mi, báwo ni mo ṣe máa feel? Ọmọ ọlọ́mọ tóun náà dẹ̀ wà láàárín wọn pé kọ́ wá gba justice, tó dẹ̀ sọ bí wọ́n ṣe gbogbo oríṣiríṣi wọn níbẹ̀. Èyí tí Ìyábọ̀ Òjó yẹn, kò sẹ́ni tí ò mọ̀ pé iṣẹ́ ẹ̀ ni kó ṣáà máa dà nǹkan rú, kó máa dà nǹkan rú. Á lóun wá justice fún nǹkan kan, òun wà lẹ́yìn àwọn kan. Irọ́ náà ni gbogbo ẹ̀. Gbogbo ètò dẹ̀ ń ṣe yìí náà, kò sí nǹkan méjì ju owó náà lọ. Kò sí nǹkan kan, kò jẹ́ pé ó nífẹ̀ẹ́ Wùmí tó tó yẹn. Owó tó máa pín ni, owó ọmọ ọlọ́mọ tó máa gbà lórí ẹ̀ tó máa pín ni. Ìyẹn ló wà after, ìyẹn ló wà after. But VDM yẹn, káwọn yẹn máa pariwo káàkiri lágbẹ́ ṣe sọ bóyá 550,000 àbí 100,000 kan lọ fún wọn tó máa rush, tó máa para wọn lé lórí, lọ́ fi gbá gbé placard jáde pé àwọn fẹ́ VDM, but àwọn fẹ́ justice. Báwo lẹ ṣe fẹ́ fẹ́ justice? Àti wà lẹ́nu ẹ̀ 2 years nísìnyí. Ta lẹ́ni tẹ́ pé ok, lágbájá báyẹn bá wa ṣe o, àfẹ́ justice o, àfẹ́, sorry, àfẹ́ VDM o, ìjọba ẹ bá wa ṣe, lágbájá báyìí bá wa rìn mọ́ lọ́ọ̀yà bàbá Mohbad ẹ bá wa ṣe, but àfẹ́ kí VDM ṣe, but àfẹ́ justice. Gbogbo àwọn tó wà ń bí, gbogbo wọn kọ́ lọ́ ti wà ń bẹ̀ lẹ́nu ẹ̀ látàárọ̀ látijọ́ yìí, ọdún 2. Gbogbo nǹkan tó bá gbé jáde, wọ́n ń dọwọ́ bò ni. Gbogbo nǹkan tó bá gbé jáde, wọ́n ń dọwọ́ bò ni. So báwo lẹ ṣe wá fẹ́ get justice ọ̀hún? Arákùnrin jáde, WhatsApp group yẹn lásán tí kò tiẹ̀ sẹ́ni tó ronú lọ bẹ́ẹ̀ pé àwọn kan máa ma ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó gbé gbogbo ẹ̀ jáde. Àwọn people yóò dẹ̀ jáde láti wá debunk ẹ̀ pé you are a liar, it's not like that, kíní kan wọ́n jáde. Àfàwọn tó ń jáde pé àwọn fẹ́ ìkan yọwọ́ yẹsẹ̀, mi rántí bàbá náà mọ́, tó máa ń bílẹ̀, tó máa ń ra, ṣé òun ni ṣá, tó máa ń ra báwọn ra lé ra nǹkan kan, very popular guy báyìí. Ó lóun fọwọ́ òun, òun yọwọ́ òun bẹ̀, òun ṣe kinní kan, idiot. Kí lorúkọ bàbá yẹn tó ń ṣe Yorùbá fíìmù yẹn? Ìyẹn náà jáde. Ìwọ tó pé tamúrégé jìgá Mohbad ti kọrin fún ẹ, fún ẹ lówó, bẹ́ẹ̀ ló tún wá lọ lẹ́yìn, ló tún lọ ń dìtẹ̀, ló lọ ń dìtẹ̀. Àbábá Yorùbá wọn ti sọ, a máa ń jẹra wa lẹ́sẹ̀ ni, a máa ń jẹra wa lẹ́sẹ̀ ni. Ẹ wò nǹkan tíyẹn náà lọ ṣe. So àwọn tó ń fún tó ń gbé kinní yẹn, gbogbo àti wọn pé stage bí DJ Babs ṣe sọ, gbogbo àti wọn kọ́ stage ẹ̀ ni, wọ́n stage ẹ̀ ni. So káwọn yẹn múra sí wọn bá kúkú sọ pé we don't even want justice and we don't even want VDM náà, kí gbogbo ẹ̀ kúkà kúkú mọ́bi tó lọ. And that is what they don't want justice. Excuse me, wọn kò lè sọ yẹn ní, wọn kò lè sọ yẹn ní. Ọlọ́run á gbà wá, Ọlọ́run ṣáà gbéyàn kan dìde ṣá tí gbogbo kíní máa fi yọrí sí bá ṣe fẹ́ lágbára Ọlọ́run. Aláàjì DJ Babs, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma. Ẹ rí pé tá a sọ làwọn náà sọ.
Bẹ́ẹ̀ ni.
Pé ńgbà tẹ bá ní ẹ̀ ń fẹ́ justice, ìbéèrè ni pé ibo lẹ́yìn wà láti ìjọ yìí?
Láti jọjọ yìí.
Ibo lẹ ti jáde wá? Ta ló gbéṣẹ́ fún yín?
Kí ni nǹkan kí kí ni aim and objective lórí Ẹ fẹ́ VDM.
Kí ni nǹkan tẹ́ fẹ́? Tẹ́ fi rò pé ẹ fẹ́ VDM? Kí ni VDM ṣe fún yín?
Ṣe fún yín?
Tẹ́ fi lẹ́ẹ̀fẹ́, kí ló ń bà yín lẹ́rù lára VDM?
Tẹ́ fi lẹ́ẹ̀fẹ́ mọ́?
Gbogbo ilé pátápátá ni mo kí o láìkẹ́ yọ nìkan.
Gbogbo wúlé wọ́n ní ẹ wú gbogbo lé àlàyé.
Ó kankankan o.
Wọ́n ní kẹ́ wú gbogbo lé.
Aláàjì 50-50.
Èmi ni ẹnu Ìyá Èkìtì nìkan ló ti dùn. Ìdẹ́nu mi.
Aláàjì ọmọ Èkìtì.
Ah, Ìyá Èkìtì, orí mi ti wú. Mọ̀mọ́ Èkìtì, ah, Ìyá Èkìtì dá mi mọ̀, wọ́n dá yẹn mọ̀.
Ọmọ Èkìtì fúnra ẹ̀.
Èmi nìyẹn.
Tó gbèkìtì yányán.
Èmi nìyẹn.
Tó gbèkìtì tán pátápátá.
Èmi nìyẹn o.
Ó ga.
Mọ́remí Àjànsó.
Èmi nìyẹn o, díjẹ́ bá jẹ́, mo kí ẹ o.
Yes ma.
Aláàjì tiwantiwa, mo kí ẹ o. Ah, mo kí ìyá wa alálùbáríkà, Big Lolly mọ́mì, mo kí yín o. Mo kí yèyé atáyé ṣe, mo kí ìyá wa prophetess Mọ́mọ́ J.
Ẹ ti gbà.
Mo kí yín.
Ìyá Èkìtì try lénìí.
Mo ti mọ̀ pé kìtẹ́ ṣàtàná ẹ̀ fetí sí mi ni àtijọ́ ni mo ti lọ school, mo ti dé.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Mọ́remí Àjànsó.
Èmi nìyẹn o. Mo kí ìyálòde, mo kí aláàjì wa, aláàjì yányán two, mo dẹ̀ kí ìyá wa yányán one, mo kí ìyá àwọn boys, mo kí grandma àwọn àfín, mo kí olórí.
Ayé kò tọ́.
Olórí ayé kò tọ́ ni. Mo kí ẹ kí ẹ o. Mo kí ayé kò tọ́ fúnra ẹ̀, mo kí ẹlẹ́gbọ̀n àgbà, mo kí ọmọ jagun, mo kí gbogbo àwọn aláàjì wa, mo kí gbogbo àwọn aláàjà, mo dẹ̀ kí gbogbo àwọn kìrìsìtẹ́nì inú wa, mo kí sàn wa ẹjọ́ ẹni tí mi bá rántí pé mo dẹ̀ kí jagun jagun, mo kí ẹ o, mo kí ẹ. Ẹ wò ó, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Gùrẹ́sì. Èmi gan ti gbọ́ lórí pílásọ̀mù kan, wọ́n ní Gùrẹ́sì sọ pé òun á bá kí lorúkọ ẹ̀?
Prime Boy.
Ọmọ yìí, ọ̀rẹ́ Mohbad, Prime Boy.
Prime Boy.
Ó lóun á bá ọ̀tá ẹ̀ kanlẹ̀ porogodo pẹ̀lú ẹ̀ tó fi bú bàbá Mohbad, tó láyàláyà tó ń bú bàbá Mohbad, tó ń ṣèpè fún bàbá Mohbad pé wọ́n á bá dómi oko rọ́ lóde ń pa olórí burúkú olè. Òun náà ló gbá tí bàbá Mohbad, tí bàbá Mohbad ò lè sọ̀rọ̀ o ní Gùrẹ́sì tó kó fọ́tí bàbá Mohbad, tìtorí pé ó ti ní àṣírí bàbá Mohbad dání níbi tí bàbá Mohbad ti ń bàyàn sùn tó fídíò ẹ̀. Gùrẹ́sì ni o. Ṣé ẹ rí gbogbo yín, gbogbo yín tẹ́ ẹ kó rí bàbá Mohbad, tẹ́ ẹ kó ságolo, tẹ́ ẹ jẹ́ kí bàbá Mohbad mọ nǹkan tó ń ṣe, ọ̀run máa ṣèdájọ́ fún gbogbo yín. Àgàgà wọ Gùrẹ́sì, eléyìí tó ti rí kò tí ì tó ẹ, eléyìí tó rí kò tí ì tó ẹ. Ó dẹ̀ máa rọ̀, ó máa rọ̀ràn lẹ́yìn ikú ọmọ ọlọ́mọ yìí, ó máa rọ̀ràn ni. Wùmí wà ń bẹ̀, ó sọ pé wàá bá Wùmí dómi oko. Àdúrà wà ń bẹ̀, ó sọ pé wàá bá àdúrà dómi oko. Àwọn tó wà nílé tó wà nílé Mohbad nígbà tí Mohbad kú, àwọn 50 tó wà ń bẹ̀, ó sọ pé wàá bá wọn dómi oko. Ọmọ ọlọ́mọ tí ò bá wọn dénúlé ló sọ pé wàá bá dómi oko. Ọ̀run gan máa bá ẹ dómi oko, ayé máa bá ẹ dómi oko níwọ̀ Gùrẹ́sì. Torí èmi ò mọ ẹ̀kọ́ tọmọ ọlọ́mọ gbà lọ́wọ́ yín. Ṣé ẹ máa fìyà jọ ọmọ ọlọ́mọ táwa káwọ́ gbéra bí àtọ̀ létò ní sọ̀rọ̀? Gbogbo àwọn tó yẹ ká competition fún, ẹ competition fún wọn. Ọmọ ọlọ́mọ lẹ́ competition mọ́. Ṣé kọ́mọ yẹn máa sọ̀rọ̀ ni? Ó sọ̀rọ̀ tá ẹ ló ń bí bàbá Mohbad. Ta ló yẹ kó bú tí ò bá ṣe bàbá Mohbad? Ṣebí bàbá Mohbad pé ọ̀rẹ́ bàbá Prime Boy, ṣebí ọ̀rẹ́ òun ló pé tọ́gbọ́n ń ṣiṣẹ́ kápẹ́ńtà papọ̀. Ṣé bàbá Mohbad ti gbàgbé pé ọ̀rẹ́ àti kékeré wá ní Prime Boy àtòun àtọmọ nígbà tó fọmọ lọ́mọ tó fojú ẹ̀ kẹ́wẹ́ ọmọ yẹn lóṣù 4 ní station níbi tán tì í mọ́? Bàbá Mohbad kò sọ́jọ́ tó jáde kó sọ̀rọ̀. Ó dẹ̀ sọ pé ọ̀rẹ́ ọmọ òun ní Prime Boy. Ọmọ yẹn tó jáde tán, kò sí ìgbà tí bàbá Mohbad tó sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ ọmọ yìí dúpẹ́ kó máa gbógun tọmọ lọ́mọ. Ogun ọ̀run máa gbógun tẹ̀yìn méjèèjì. Ogun ọ̀run tẹ̀ bá jáwọ́ lẹ́yìn ọmọ lọ́mọ yìí, ogun ọ̀run á kọ lẹ́tà síta yé tó máa gbógun tì yín. Omi ara yín gan máa gbóná mọ́ yín lára. Irun orí yín á sọ̀rọ̀ adẹ́gba tá máa nà yín kiri. Ẹ̀jẹ̀ ara yín máa gbóná mọ́ yín lára ni. Kí lọmọ lọ́mọ rà nígbà yín? Kí ló rà nígbà yín? Ìkà ọ̀jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Olórí burúkú alátẹnujẹ. Owó tí bàbá Mohbad kúkú gbà ẹjọ́ pin ni.
Ẹjọ́ ń pin ní àpapín lẹ́jọ́ ń fowó ṣe. Owó òun dẹ̀ máa há yín lọ fún owó òun. Ìyẹn lọ síbẹ̀. Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin yúùtù tán gbé tán rán níṣẹ́ dé tòrútòrú. Torí wá 1,000, torí 500. Gbogbo àwọn tó gbéṣẹ́ fún yín, ẹ lọ sọ fún wọn o pé àtẹ́wọ́gbà á lọ́wọ́ yín o. VDM dẹ̀ máa ṣiṣẹ́ òun pẹ̀lú Yomi Fábíyì, wọ́n jọ máa ṣiṣẹ́ yìí kanlẹ̀ kéréje ní tó jẹ́ pé a máa rí justice gbà fún Mohbad. Ẹ lọ padà bá àwọn tó gbéṣẹ́ rán yín o. Bó ṣe Ìyábọ̀ Òjó ló gbéṣẹ́ rán yín, ẹ̀yin lẹ́mọ ẹni tó gbéṣẹ́ rán yín àtẹ̀fẹ́ mọ́. Ẹ lọ padà jíṣẹ́ fún wọn pé àwọn tẹ́ wá jíṣẹ́ fún o, pé àgbà lọ́wọ́ yín o. Àwa public tán ní kẹ́ lọ jíṣẹ́ fún pé àgbà lọ́wọ́ yín. Ẹ jọ wọ́n ṣe wá jáde síta ńgbà tí Ìyábọ̀ Òjó ti ibi tó kórí burúkú ẹ̀ lọ tó ti dé. Wọ́n ṣe jáde síta kẹwàá dìbọ́ǹkì pé ẹ fẹ́ VDM. Ẹ ti mọ̀ pé nǹkan tí VDM tó gbé dání pé iná wàì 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 lójú ẹ̀yìn ọ̀daràn ni. Iná ó dẹ̀ máa ṣá yín pa ni, iná ó máa jó yín pa. Àṣírí yín tẹ̀fẹ́ kó tú yín, àṣírí yín ó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tú ni. Àtẹ̀jẹ́rìí ẹni tá ní pé VDM pé kò gọ̀jẹ̀ tó gbogbo yẹn, pé kò wojú ṣe anybody yín. Àtòun àti Yomi Fábíyì, wọn ojú ṣe yín. Gbogbo yín máa jẹ́ ńlẹ̀ pátápátá ni. Àti ìyá yín tó gbéṣẹ́ rán yín o, àti bàbá yín tó gbéṣẹ́ rán yín, ẹ lọ jíṣẹ́ fún wọn o. Ẹ̀yin olórí burúkú afọ́fun gbẹ́mu tẹ̀mẹ́lẹ̀ tó kàn nínú ọ̀rọ̀ yín, wọ́n gbé yín, wọ́n pa yín nìkọ̀kan. Ẹ rí black card yẹn gbé síta. Fúlàní dúbú yín bẹ́ẹ̀ ni tó pè kúté ilé. Wọ́n gbé yín, wọ́n gbé yín ṣe gba ransom. Ẹ jáde school, ẹ ríṣẹ́. Eléyìí tó kọ́ṣẹ́ ọwọ́ nínú yín kò ríṣẹ́ ṣe mọ́. Ọ̀kadà tí márúwá lọ lórí burúkú yín fi gùn kiri àti yahoo yahoo. Òpònú yẹn, ẹ rí black card gbé sí yẹn pé school tẹ lọ, pé kìjọba kó gbà yín ká lè fi ríṣẹ́ ṣe. Ẹ gbé black card òfò, ẹ gbé black card ranù.
Wọ́n láwọn ò fẹ́ VDM, àwọn dẹ̀ fẹ́ justice.
Orí wọn ló burú, orí wọn àtàwọn àtẹni tó rán wọn níṣẹ́, orí yín jọ burú bí egún tó léwèrè. Ẹnu yín ló máa kan, ẹnu yín tẹ́ fi sọ bẹ́ẹ̀ yẹn, ẹnu yín ló máa kan gógógó. Ọwọ́ tẹ́ fi gbowó lọ́wọ́ ẹni tó gbéṣẹ́ rán yín, ọwọ́ yín ò máa yarọ mọ́ yín ni. Ojú yín tẹ́ fi rówó yẹn, ojú máa fọ́ dànù ni. Ẹsẹ̀ yín tẹ́ fi rìn jáde, tẹ́ fi gbé plastic abẹ́mẹ́lẹ̀ tán pé ẹ̀yìn mi fi kọ́ra, ẹsẹ̀ yín ò máa yarọ ni. Ẹsẹ̀ yín ò máa yarọ. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ó máa ṣẹlẹ̀ sí gbogbo yín lágbára Ọlọ́run. Ẹlẹ́dàá Mohbad máa fìyà jẹ gbogbo yín. Ìgbà tá a bá fẹ́ VDM, ta lẹ wá fẹ́ ṣe bàbá Mohbad tó jẹ́ pé owó ló fọ òkú ọmọ ẹ̀ ń gbà, ṣé òun lẹ fẹ́? Àtìgbà tí VDM tí ò ti bá yín tẹ́rí sí nísìn, olórí burúkú yẹn ẹ̀ sọ̀rọ̀ tó jẹ́ pé bàbá Mohbad tẹ́ ń lórí ẹ̀, ṣé ìṣe tẹ́ ṣe lórí bàbá Mohbad lẹ́ṣẹ̀ bí bóyá ti lè lórí VDM ni, àbí bẹ́ẹ̀ lẹ́ṣẹ̀ sọ pé ẹ lè ṣe lórí Yomi Fábíyì ni. Orí yín bàjẹ́ nìkọ̀ọ̀kan, orí yín kà á dá fún gbogbo yín. Àtẹ̀yìn bó ṣe obìnrin ló gbé sára yín, bó ṣe ọkùnrin, kà á dá fún gbogbo yín. Ẹ̀yin lọmọ orogun tí ò mọ ṣe ń pọ̀ tó torí bí gbọmi gbígbóná. Ẹ ti bẹ̀rẹ̀ sí bá wọn pín nínú èpè wọn náà nìyẹn. Ẹ dẹ̀ máa bá wọn rù ú, ẹ máa bá wọn pín nínú èpè ń dẹ̀ máa mọ́ yín ni. Ẹ̀yin olórí burúkú sanbọ̀dì tẹ̀mẹ́lẹ̀ tó kàn nínú ọ̀rọ̀ ayé yín. Ẹ máa bètò bọ̀ jàre.
Ẹ ṣeun Mọ́remí Àjàṣorò, ẹ ṣeun.
Èmi ẹ o, ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma, ẹ ṣé gan ma.
Hello.
Hello. Hello.
Ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o.
Yanyan.
Ẹ ṣáà ti mọ̀ pé mo like ẹ̀ ṣá. Ẹ Aláàjì, ẹ ti mọ̀ pé mo like ẹ̀, kò sí problem. Mo kí yín. So DJ Babs J.
Bàbá.
Mo kí mo kẹ́yìn náà. Mo kí gbogbo lé o.
Yes, sir.
Yányán wà, thank you very much. Mo kí yín. Ginger Lolly Mama, Mr. Ekoto, Mama Ekiti.
Bẹ́ẹ̀ni.
Ẹ rọra, mo kí yín. Ìyá àwọn boys àti mọ́mí wọn. Mo ṣáà kí everybody, all the family member. I have
Kíní àwọn tí wọ́n ń káàkiri yìí, the way I look at it is they probably just jobless and bóyá èèyàn kan ṣá, but I don't think for any slight reason, I don't think it is Iyabo. Yeah, I don't think it is Iyabo, and my reason sí mi ò rò pé Ìyábọ̀ ni because Ìyábọ̀ ju gbogbo yẹn lọ lójú tẹ di Ìyábọ̀ tèmi mọ̀, ó ju gbogbo yẹn lọ. Tí Ìyábọ̀ bá fẹ́ pass message, that woman Ìyábọ̀ yẹn, she has àwọn nǹkan tó ń dùn mí nínú àwọn youth Nàìjíríà nìyẹn. She has a very bigger and strong fan base. Ìyábọ̀ ní fan base tó tóbi gan, serious one. Téèyàn bá ṣe lè ṣòṣì ṣorí burúkú tó, téèyàn bá ṣe lè wọ̀ fò tó ló ṣe máa ní fan base tó Nàìjíríà yẹn. Kò ń ṣe pé fan base Ìyábọ̀ ó ju ti VDM lọ times 50. Pẹ̀lú gbogbo ìwà òṣì tó ń wù káàkiri up and down yẹn o, pẹ̀lú ìwà tí ò ní láárí tó ń wù káàkiri o. So that's why tí mi ò ṣe rò pé bóyá òun ló wà ní behind that, because she should, tó bá jẹ́ òun ni, I think she will do it in a better way, because àwọn yẹn ò tiẹ̀ mi ò ro. And for VDM as before, ẹlòmíì náà dẹ̀ tún sọ tẹ́lẹ̀, mi ò rò wípé VDM bó ṣe wá ní ìgbà yẹn, I don't think the VDM that I know, VDM máa ń rí mọ́. I might be right, I might be wrong, this is just my guess. VDM máa ń rí mọ́ kinní yẹn more than bó ṣe ṣe yẹn bó ṣe. I think it came for a particular purpose.
Purpose, bẹ́ẹ̀ ni.
Mo rò pé ó kàn wá vindicate Sam Larry àti Naira Marley.
Naira Marley Naira Marley.
I think iṣẹ́ kan tó gbà nìyẹn tó wá ṣe. That's why tó yẹ gbé, again, this is just my own. That's why tó yẹ gbé Sam Larry yẹn wá, that first interview for Sam Larry, because I think it's a planned something. So mi ò rò wípé VDM fúnra rẹ̀ really ó kàn yàbá lọ́dọ̀ tèmi, ó kàn fẹnu gbé justice yẹn, ó ti vindicate àwọn tó fẹ́ vindicate, and he was successful. He was able to vindicate them. Ó dẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe tó, ó dẹ̀ bá ti tiẹ̀ lọ. So that's what I think. But tó bá padà wá, ṣé you understand? I think he's a good person. I think he's a good guy. I think he has mo rò pé ó ní good thing ní mind, but tó kàn lè má wà interested. Ó ti ń bá èèyàn ò dẹ̀ lè blame ẹ̀ pé kí ló dé tí tó wà interested. Èèyàn ò lè blame ẹ̀. Àwọn tí wọ́n ní tí wọ́n àwọn tí case kàn gangan, olórí burúkú ni gbogbo wọn. Ah, ìjọba olórí burúkú ni ìjọba olórí burúkú ni yes, ní gbogbo wọn. Ẹ wo èèyàn lè blame VDM. Bàbá Mohbad fúnra rẹ̀ olórí burúkú ni. Kò ń ṣe èèyàn gidi, ẹni èèyàn òfò ni máa bàbá Mohbad fúnra rẹ̀. Lọ́ọ̀yà pé tí wọ́n lọ gbà àárí kókó, ìwòfò náà ni lọ́ọ̀yà wò káàkiri àárín kankan. So èèyàn ò lè sọ pé why tí VDM ò ṣe continue, no. There's kíní kí ló kọ bàbá Fálànà yìí? Bàbá Fálànà yìí ó wá sí máa yẹn wá sí ibì kan ní èní yìí, but mi ò, wọ́n sọ fún mi, but mi ò sí ńbẹ̀. Wọ́n kàn fún mi situation report ni. Mi ò sí ńbẹ̀. Mo kàn wá wò pé wẹ́ tí mo bá wà ńbẹ̀ náà, kò sí nǹkan tí mo fẹ́ kọ. Case wọn ti kọjá, kò sí. Màá kàn máa béèrè àwọn question tí ò fi bẹ́ẹ̀, tí mi ò rò pé ó lè really make a big difference. But yeah, but all things put together, I just don't think it is Ìyábọ̀. Mi ò rò pé èèyàn gidi náà ni èèyàn òfò náà ni òun náà. So gbogbo wọn bẹ́ẹ̀, aláàjì kọ́ ni kéèyàn wá máa ṣe pé.
Ẹ ti ṣe.
But
Ẹ ti ṣe pé.
Aláàjì Aláàjì kọ́ ni kí wọ́n máa ṣe pé ni, but nítorí Aláàjì tóbi lọ́wọ́ mi ni o, nítorí wọ́n tóbi lọ́wọ́ mi ni o.
Aláàjì bá tún máa kéré báyìí nǹkan.
Kálá dà fún wọn gẹ́gẹ́ bí ìwà wọn.
Ó dáa.
Ṣé mo ṣe pé báyìí pé mi ò ṣe pé mo ní kálá dà fún wọn, kó dájọ́ wọn gẹ́gẹ́ bí ìwà ọwọ́ wọn, kó dájọ́ kó fi dájọ́ fún wọn. So on that note, ẹ jẹ́ ń jẹ́ kí n fi platform lẹ̀ fẹ́ lómi.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan, ẹ ṣé àdúpẹ́, sir.
So kálá dé jẹ́ ká rí justice for Mohbad, inshallah.
Àmín o.
Kò ní padà wá sọ́dọ̀ any of us o.
Àmín.
Inshallah.
Lágbára.
A ní fi gbọ́ ẹ̀gbà.
Àmín o. Ẹ ṣé gan, sir.
All right, thank you.
Yes, sir.
Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Hello, ẹ mà káàsán.
Àwa nìyẹn o, mo kí gbogbo ilé òdíje Babjé Aláàjì, mo kí yín o.
Wọ́n gbọ́ yẹn o. Aláàjì ń kí o.
Ayébọ̀bọ̀ ọjọ́ Tuesday, ó yẹ kẹ́yìn àti Ayébọ̀bọ̀ jọ wà studio ọjọ́ Tuesday ni, ẹ̀yin nìkan lẹ́wà tí ní studio, ṣé kò sí?
Irọ́, kò sí. Mi ì mọ̀ bí mo lè put ẹ̀. Àwọn tún iṣẹ́ tó ti gbá wọn lọ bòmíì ni iṣẹ́ ń tẹ̀síwájú bọ́ wọ́n máa tó dé bá wa láyọ̀ àtàlàfíà.
Alright, torí pé ọjọ́ Tuesday mọ̀ every Tuesday ẹ̀yin sàbí méjì lè máa ń dilé mú, so ẹ̀yin nìkan la wá rí.
Èmi ni wọ́n balẹ̀ wa fún for now.
Alright, kò sí wàhálà.
Yes, sir.
Mo kí àwọn bàbá wa o, mo kí àwọn bàbá wa o, mo kí gbogbo everybody, mo kí lọ́lí mama, jíjà lọ́lí mama, grandma fín, Mrs Monique Akínpẹ̀lú, ìyá Táyé, mo kí grandma àwọn boys, mo kí àwọn boys, mo kí senior prophetess Mama J, mo kí mọ́mi wa Abímbọ́lá Oguns, mo kí everybody, mo wá kí ìyá dáadáa, ìyá Èkìtì.
Ìyá Èkìtì.
Mo kí wọn, mo dẹ̀ dúpẹ́ fún advice tí wọ́n fún mi lánàá. Ọlọ́run á máa bá wọn náà tọ́jú àwọn ọmọ wọn níbikíbi tó bá wà o.
Àmín o.
Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Mo dẹ̀ fi dá wọn lójú pé èmi náà ò ń ṣe ẹni tó mú kan mọ́kàn, because tí n bá jẹ́ni tó mú kan mọ́kàn ni, ah, màá ti fọ̀nà ẹ̀bùrú kọ́nà jọ o, màá ti jálé onílé fi bo tèmi, ṣùgbọ́n àtúbọ̀tán wá ń kọ́. Ìbùkún Olúwa ló múni là láì fi làálàá sí i. Tí mo gbójúlé ní ẹ̀fọ́ bàbá tó bí mi lọ́mọ náà, orúkọ wọn ò bàjẹ́ lóun ò lówó lọ́wọ́ tó fi wọlé Ọlọ́run sun o, ṣùgbọ́n orúkọ wọn ò bàjẹ́. Legacy náà dẹ̀ làá náà dẹ̀ ń tẹ̀lé. So Ọlọ́run dẹ̀ ń ṣe, Ọlọ́run bọ̀ aláṣìírí pẹ̀lú àtìlẹyìn àwọn ìyá wa, àwọn bàbá lórí ìkànnì. Ọlọ́run bọ̀ aláṣìírí, àdèdúpẹ́ fọlọ́. Mo dúpẹ́ o, yẹ Èkìtì, mo mọ̀ ọ́ lóye, ṣe gan o. Now, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ SAN wa, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Èyí táyé ṣe, mo dúpẹ́ o. Èyí abọ́bàṣèlú, mo dúpẹ́ o. Everybody, àwọn tí mi ò dárúkọ, ẹ jọ̀ọ́ má bínú o, oyè pọ̀ o, ẹ má bínú. Tó lórí òkè gbé wa ṣe rí ayé DJ Babsy.
Bàbá.
Àwọn tí wọ́n gbé black cat tí wọ́n ń sọ pé justice for Mohbad, we don't need VDM, ṣe rí, ó yé wọn, and èmi ń sọ categorically pé àgbájọ in collaboration ni result kan tẹ́ ẹ rí yẹn. Gurexi, bàbá Mohbad, ìyá Mohbad, Wùnmí, òun lẹ rí yẹn. Nǹkan tí wọ́n ṣe, wọ́n ti mọ̀ pé Yomi Fabiyi, wọ́n mọ bọ́ ṣe ń da iṣẹ́ wọ Yomi Fabiyi rú. Yomi Fabiyi easy fún wọn láti deal pẹ̀lú. Now, ọ̀rọ̀ kan jáde wìrìwìrì lẹ́nu, mo dẹ̀ ti gbọ́rọ̀ lórí platform olórí ẹbí. Ó dẹ̀ dùn mí pé misinterpretation ni report tó wá fún olórí ẹbí. Mo dẹ̀ mọ̀ pé olórí ẹbí náà, àgbáwo làwọn náà, onílàkàyè ni wọ́n, wọ́n á tún ọ̀rọ̀ ẹ̀ digest. Ibo ni mò ń lọ, Adéyẹ̀bàgbò?
Bàbá.
Ǹjẹ́ ẹ gbọ́ rí kí àwọn group Wùnmí tó jẹ́ àtàmọ̀ ní anti justice, ǹjẹ́ gbọ́ pé kọ́ fẹ́ ṣe é ní till underground, kọ́ wá sí public, kọ́ wá pariwo ẹ̀ síta?
Irọ́.
Wọ́n á ti ṣetán.
Result nǹkan tó bá ṣe yẹn làwọn máa ń
La máa ń rí.
But nǹkan kan máa ń ṣe Yomi Fábíyì. Yomi Fábíyì gbéṣẹ́ gidi dání o, ṣùgbọ́n ó yẹ kó máa kóra ẹ̀ ní ìjánu, kó má máa jẹ́ kó rí òun máa wújú pé òun sáré ṣiṣẹ́ kan, òun fẹ́ sáré máa gbé síta. Ẹni tó ń ba iṣẹ́ owó ẹ̀jẹ̀ nìyẹn. Tó bá ṣiṣẹ́ lábẹ́lẹ̀, jẹ́ kí iṣẹ́ yẹn yield kọjá 80%, result yẹn ló yẹ kó jáde wá, ká máa wá polongo ẹ̀. Kì í ṣe òun ló yẹ kó máa wá polongo iṣẹ́ yẹn fún wa. Ohun tó máa ń ba iṣẹ́ Yomi Fábíyì jẹ́ nìyẹn. Ṣe rí ọ̀rọ̀ tí wọ́n ní Prime Boy sọ sí Yomi Fábíyì, misinterpretation ni. Tẹ bá fẹ́ ọ̀ká dúró ní second program o.
Ẹ já dúró di second program.
Mi ò mọ̀ bá so kọ́ lọ jẹ́ kí n lè pè wọlé. So ní bọ́rọ̀ ẹ ṣe yé mi, màá lè sọ̀rọ̀ nípa ẹ̀.
Nípa ẹ̀, ok.
Bọ̀ṣẹ́rí ti Gùrẹ́sì tí wọ́n sọ pé ó lò máa bá Prime Boy kanlẹ̀, kò sí nǹkan tí Gùrẹ́sì fẹ́ fi Prime, kò sí nǹkan tó fẹ́ bá kanlẹ̀ lára Prime Boy. Mistake kan tí mo dẹ̀ tí mo kọ̀ rí tí Prime Boy ṣe ni pé kò dẹ́ ṣe mistake náà nígbà tó jáde ní custody tó lo 4 months tó jáde, òun náà rí àwọn ọ̀rìn kan pẹ̀lú àwọn pé as in lórí issue yẹn láti vindicate ẹ̀. Gùrẹ́sì ló mú mọ́ra nítorí pé ó sì ń fojú èèyàn gidi wo bàbá Mohbad pé bàbá ọ̀rẹ́ òun ni. Kò mọ̀ pé bàbá Mohbad ní ó ń fi tọ́, ó ń fẹ̀jẹ̀ sínú Tutọ́ jáde fóun.
Fitọ́ funfun. Funfun síta.
Bóyá jáde ní custody yẹn gbà yẹn, òun náà ó ń wáyà àti vindicate ẹ̀ lórí wanted tó ń gbé lóun lórí. So Gùrẹ́sì ló dúró fún títí tó fi lọ sí Àbújá. Gùrẹ́sì ló bá mọ bó ṣe get lọ́ọ̀yà ń gbà yẹn tó fi rin àwọn ìrun one or two. Ṣé dandan púpọ̀ sí bí nìṣe máa pààyàn méjì pọ̀ tí wọn ò ní sọ̀rọ̀ wọnú ọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
So nǹkan ẹni Gùrẹ́sì ń dúró lé lórí Prime Boy, which is anybody can do that for anybody. Kò sí nǹkan tí Gùrẹ́sì fẹ́ fi Prime Boy ṣe. Kò sáàjì Prime Boy kankan lọ́wọ́ Gùrẹ́sì. Gùrẹ́sì gangan lámùkùn ṣe kà, kò fẹ́ káṣírí òun tú ló ṣe ń gbawájú, ló ṣe ń gbẹ̀yìn. Yeah, bẹ́ẹ̀ ni. So that's just it about Gùrẹ́sì. Gùrẹ́sì is nobody, is nobody. Ìkà ni. Tá bá wọ́n number one ìkà lọ́dọ̀ Alọ́ba, Gùrẹ́sì is number one. So ìyẹn bó ṣe jẹ́ nìyẹn. Ṣẹ́yìn táwọn ní black card, mo sọ àmì tí mo rí, mo sọ fún Aláàjì pé ṣáwọn leader tomorrow lélẹ̀, ṣáwọn tí wọ́n fẹ́ nígbà táwọn leader àná àti leader ìní lọ́wọ́ tí wọ́n ba ayé jẹ́, ṣé àwọn leader tomorrow yìí, ṣé àwọn ò ní palẹ̀ ayé rárá pẹ̀lú nǹkan tó wà lọ́wọ́ wọn yìí? Na ẹ wò wọ́n, wọn ò tó 15 numbers. Èló ló fẹ́ fún yín? Èló ló fẹ́ fún yín? Ẹ wá sọ pé ẹ sọ pé ẹ fẹ́ justice, bọ́ ẹ fẹ́ VDM.
Ẹ fẹ́ VDM.
Because wọ́n ti mọ̀ pé, wọ́n mọ̀ pé àwọn lè báṣẹ́ Yomi jẹ́ easily nítorí pé ẹnu ẹ̀ ò bò. Tó bá ṣe nǹkan kékeré, asáré gbé síta náà. Ìwọ tó mú Dàmọ́lá tó ti wà lábújá, ṣó yẹ kó o wá jáde ní ìsìn sọ pé o ti mú Dàmọ́lá? Ṣèbó yẹ kí wọ́n interrogate Dàmọ́lá tán, ká mọ nǹkan tó wà nù 3 seconds video yẹn, ká mọ nǹkan tó wà nù Dàmọ́lá tó ṣẹlẹ̀ nu lé ńjọ́ yẹn, ká mọ wọn tí Dàmọ́lá dárúkọ. Ìgbà yẹn ni ọ̀rọ̀ tó sọ. But nísìn, ó mú Dàmọ́lá, kò tí ì pé 72 hours, ó ti broadcast ẹ̀. Ẹ̀ dẹ̀ mọ̀ pé àwọn tí wọ́n wà lẹ́yìn ìjà justice yìí, wọ́n ọ̀pọ̀ táwọn àtàsọ pé àwọn wá justice o, but wọ́n ní ẹnu, wọ́n léyàn lẹ́yìn ìjọba táwọn wá justice lọ.
Òótọ́ ọ̀rọ̀.
Náà ó ti polongo sí pé wọ́n ti gbé Dàmọ́lá. Ṣé àwọn náà ò ní pé àwọn tí wọ́n mọ̀ tó tún mọ̀yàn l'Àbújá tí wọ́n á tún da ẹ̀kọ́ kìíní yẹn? The same mistake tó Fábíyì ṣe ní zone 2 àbá alágbọ̀n ló tún ṣe yìí o. When you do something, jẹ́ kó yield, jẹ́ kí result yẹn speak out jáde. Kì í ṣe pé òun ló máa pariwo result yẹn. Nǹkan tó ṣe ló máa mú èsì jáde sí la máa deliberate lé lórí. So wọ́n ti mọ̀ for Yomi Fabiyi for that pé it's never a threat. Ìgbà míì ló máa fi baṣẹ́ ọwọ́ ẹ̀jẹ̀, but Very Dark Man gíran ni ẹ ní sẹ́wọ́ ìbàjẹ́. Òun ló fi sọ pé we want justice but we don't want VDM.
So submission mi nìyẹn. Ayé ẹ díje bá ṣe ẹ ṣe gan, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé gan, adúpẹ́ sà, ẹ ṣé gan sà.
Bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Kí Ọlọ́wọ́n ọba kó ṣáà máa ṣọ́ wa, nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣẹ́rí, ewúrẹ́ ó ti wọ̀ sọ, ó ti wọ ìsọ aláwo. Táláwo ò bá ṣọ́ra, ẹ má jẹ́ àpárọ̀ tanra wa, aláwo máa jẹ gbèsè, aláwo ó máa jẹ gbèsè. Ẹ ló mà.
Ah, Jídé Babs.
Yes ma.
Ẹ kú àtàárọ̀.
Àwa nìyẹn mà.
Aláàjì nǹkan mu kàlájì o, kí everybody o.
Aláàjì ń gbọ́ yín bẹ́ẹ̀ mà.
Ẹ kú iṣẹ́, mu dẹ̀ka ayé bọ̀bọ̀ náà, ẹ kú ohun.
Yes ma. Yes ma.
Ẹ ṣé, Jídé Babs. So ètò tẹ́ gbé wá nípa àwọn tó ń sọ pé we want justice, we don't want VDM.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti sọ̀rọ̀ dáadáa lórí gbogbo àwọn youth tó ń lò yẹn, àwa là ń ṣera wa.
Bẹ́ẹ̀ni mà.
And olóòótọ́ lòun lọ táàlù, Jídé Babs. And ṣẹ́rí, èèyàn ò lè fẹ́rù ẹ̀ kú Ọlọ́run. Kò sí bí ìlú ṣe lè dá tó, wọn ní kò sí bí sánmọ̀ ṣe lè funfun tó, àwọn díẹ̀díẹ̀ kan máa wà nú ẹ̀.
Ó máa wà nú ẹ̀.
So a dẹ̀ ti mọ̀ pé àwọn nǹkan tá à ń rí, èmi ti rí tipẹ́, èmi ò ṣẹ̀ṣẹ̀ rí. Ṣó ti ń yé yín? Tó ń sọ pé we want justice, we don't want VDM, because nígbà tí Ọlọ́run bá fún wa ní orí ọ̀fẹ́ nǹkan, tá a bá make use of it, a ní wọ́n gbà tó máa slip away mọ́ wa lọ́wọ́. Ṣó ti ń yé wa? So gbogbo àwọn tó ń pariwo yẹn, ẹ má jẹ́ kó yà wá lẹ́nu. Kò sí bá ṣe lè sọ pé a fẹ́ unity, a fẹ́ peace tó, a máa rí pé ibi tí disunity wà, ibẹ̀ làwọn kan ti máa máa jẹun. Ibi tí war bá wà, ibẹ̀ làwọn kan ti máa máa jẹun. So a lè avoid the such situation. Àwa kàn máa wà focus ni. A dẹ̀ máa fi àdúrà ran àwọn tó jẹ́ pé wọ́n bá wà ní forefront, tó jẹ́ pé Ọlọ́run ń lò. A máa fi àdúrà, a máa fi ràn wọ́n lọ́wọ́. A dẹ̀ máa fún wọn ní support wa, a máa fún wọn ní assurance àti ká dẹ̀ máa reassure wọn wípé lágbára Ọlọ́run, kò sí nǹkan tó máa ṣe wọ́n. Nítorí tí a bá rí àwọn challenges yìí gan, àwa tá a dúró gan, a ní lè túnra mú, a ní lè tighten button wa. Wọn ò fẹ́ kí òtítọ́ kó lékè nílùú yẹn. A lot of people tó kàn pariwo justice, tó ń ṣe pé kínní, wọn ò fi ọkàn wọn sílẹ̀ pé kí justice wà. Ẹlòmíì fojú ṣe, ẹlòmíì ò fọkàn ṣe. So ẹ wo gbogbo nǹkan tẹ́ ti sọ. VDM ò dúró náà. Bó ṣe ń jà fún justice ló ń jà fún economic empowerment. So many things ló ń jà fún. Tó bá yẹ pé lórí ọ̀rọ̀ Mohbad nìkan ló dúró lé lórí nísìn, àní pé bóyá pé ó ní, ẹ wo Yomi tó fi gbogbo time tiẹ̀ tó dedicate ẹ̀, tó gba iṣẹ́ tó jẹ́ pé ó yàn láàyò, acting iṣẹ́ tó fi sílẹ̀, tó fèkì sí ọ̀rọ̀ Mohbad.
tó dedicate
Kí ni nǹkan tá à ń sọ ń pẹ̀? Kò mọ́ ṣe, kò mọ́ ṣe làwọn èèyàn ń pariwo. Tó bá ti jáde, wọn ló wá wọ́n wá tọrọ owó. Jídé Babs, ẹ lọ sí anywhere in the world, tẹ bá ní non-profit organization, àwọn èèyàn náà ń fund the organization yẹn. Tẹ bá ní foundation, àwọn èèyàn ṣe nǹkan kan ló promulgate wọn, nǹkan kan ló tì wọ́n tó fi dá organization yẹn lẹ̀, tó fi dá foundation yẹn lẹ̀. So and bí organization yẹn ṣe máa máa gbòòrò, ọwọ́ àwọn èèyàn, ìrànlọ́wọ́ àwọn èèyàn ní such people wọ́n fi ń dìde, wọ́n fi ń gbòòrò.
Ló wà.
Iṣẹ́ tí wọ́n dẹ̀ ń ṣe, òun ló máa máa wú àwọn èèyàn lórí láti máa túbọ̀ máa sponsor wọn, láti máa ràn wọ́n lọ́wọ́. And àwọn yìí, most of àwọn organisation tá à ń rí, àwọn náà gbé ìlú ró. Most of them, wọn ló jẹ́ pé bọ́n ṣe bẹ̀rẹ̀ ní, at the end of the day, ẹ̀ẹ́rì tí àwọn ẹlòmíì gbòòrò débi pé wọ́n wá di profit making organisation. Non-profit yẹn máa wà lẹ́gbẹ̀ẹ́ kan, profit máa wà lẹ́gbẹ̀ẹ́ kan. Tẹ bá lọ sí àwọn advanced country, Jídé Babs, gbogbo àwọn non-profit organization, yálà láti pàṣẹ church, àwọn yẹn bíi non NGO náà ni wọ́n categorize wọn sí. Tó ti yé wa? Tẹ bá lọ sí àwọn third world country, àwọn western world, àwọn hospital tá à ń rí, ibi tó ti bẹ̀rẹ̀ nìyí. Irú àwọn nǹkan kéékèèké báyìí ló ti bẹ̀rẹ̀, Jídé Babs, because they give back to the community. Àwọn ẹlòmíì, ẹ̀ rí church
Tẹ bá lọ sí àwọn bòmíì, ẹ rí orúkọ church, ẹ rí St Lucia, ẹ rí St John, ẹ rí St Joseph Catholic Church. Jídé Babs, ń bo ló ti bẹ̀rẹ̀? Níbi non-profit yìí ló ti bẹ̀rẹ̀. Àwọn organisation yẹn ti gbòòrò dé pé ibi tó gbòòrò dé, they are still non-profit. Kì í ṣe pé àwọn fẹ́ jèrè, but wọ́n ń ṣe láti fi impact society ni. Tó bá tiẹ̀ gbowó, ẹ̀ lè lọ sáwọn tó jẹ́ pé they are majorly for profit, bíi pé àwọn limited liability company àbáwọn PLC. So ṣe rí ohun tó bá máa da, ẹni tó bá máa ṣe ohun tó máa da, tó bá wo tó bá ń listen sí pé ìbàjẹ́ àwọn ènìyàn, kò ní lè forge ahead. Àwọn àgbàlagbà ló dẹ̀ sọ pé ìbàjẹ́ èèyàn kò dá sí Olúwa dúró.
Ìdájọ́ Olúwa dúró.
Ẹ rí i pé bọ́n ṣe ń ba VDM jẹ́ tó, kò dúró, continue iṣẹ́ ẹ̀ ni, because òun ló mọ nǹkan tóun rí tó fi sọ pé ọ̀nà yìí lòun fẹ́ tọ̀, ló fi wà passionate nípa nǹkan tó ń ṣe. Ṣé a máa sọ pé nítorí pé nǹkan tó ń ṣe, tó bá rí nǹkan tóun náà máa jẹ àǹfààní tó máa ràn án lọ́wọ́, ṣé kó má ṣe é ni? Ẹni tó lọ sí China, tó rí ibi tó ti ń ṣe phone ní at affordable price, tó ń sọ láti bẹ̀, lóòótọ́ àwọn tó ń jèrè àjẹpajúdé kò lè dùn mọ́ wọn nú. Let's be candid with ourselves.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ lọ, ó rí gbogbo nǹkan wọ̀nyí, ó ń fi ọ̀nà, ó fi ń hàn wọ́n. Kò ní kẹ́ni tó fẹ́ ta tiẹ̀ kó má ta tiẹ̀, but ṣé èrè àjẹpajúdé, ṣé mo ló fẹ́ gbé wa dé? Tó bá jẹ́ pé ó lọ náà, tí ò bá tó bá jẹ́ pé ó lọ tó rí, tó jẹ́ pé ó wá lò ó fúnra rẹ̀ fún personal interest tiẹ̀, á padà dé, á ní ṣe bó lòún jà.
Àwa náà la tún máa sọ̀rọ̀.
God bless you. So ta ló fẹ́ káyé já? Tó ti ń yé wa, ẹni tó dẹ̀ ń ṣe tiẹ̀ náà tó fẹ́ jẹ èrè, lóòótọ́ à sọ pé kó má jèrè, but èrè àjẹpajúdé yẹn, òun ni àwọn èèyàn kàn fẹ́. Tóun náà bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀, á ní tó fẹ́ fi defend ara ẹ̀, á ní account tó sanwó overhead àwọn òṣìṣẹ́ tó ń bóun ṣiṣẹ́, inú ohun tó ń tà yẹn náà, inú ẹ̀ ló ti máa rí. But ṣá máa ti torí pé à ń sọ òótọ́ ọ̀rọ̀, ká máa ní ìlara ara wa, àbí ká máa jà lójoojúmọ́, bó ló fẹ́ gbé wa dé? Ṣebí gbogbo àwọn nǹkan kéékèèké yìí làwọn China, àwọn India, àwọn náà fi ń ṣoríire. Jídé Babs, ta ló mọ̀kùnrin China in about 20 years ago? Ṣebí Amẹ́ríkà ló gbẹ́ China lé, ló gbẹ́ China lẹ́yìn. Gbẹ́ China ní kó má bímọ mọ́ lu wọn, population àwọn ti pọ̀ jù. Amẹ́ríkà dẹ̀ wò pé ok, ẹ̀ ń pa àwọn èèyàn, ẹ̀ wà democratic in your government, ok, nǹkan báyìí la lè ṣe, ẹ má pa àwọn èèyàn mọ́ nílùú yìí, ẹ jẹ́ káwọn èèyàn máa bímọ. Wọ́n ní wọn gbọ́dọ̀ gbújẹyọ kan lọ. Ẹni tọ́nà bá fún níbejì, tó bá fún níbẹ̀ta àti wọn àtẹ̀gbọ́n nǹkan, kí ni kan ṣe? Amẹ́ríkà dẹ̀ kó gbogbo company wọn, wọn lọ pé ok, we will make use of your own population. Those are resources that you don't value. Tó ti yẹ yín, àwọn dẹ̀ ní cheap labour. Wọn ní technical know-how bí Amẹ́ríkà. Amẹ́ríkà kó kínní lọ síbẹ̀ nísìnyí, ibi tó ń grow dé gan, Amẹ́ríkà gan tó bá ṣọ́ra, China gan á bì wọ́n wó. But ó bo là ń lọ? Ohun tí eléyìí fi ń yé wa ní wípé no human being, no nation is self-sufficient. We depend on one another. There should be a mutual relationship, collaboration ni. Ìyẹn ló máa jẹ́ kí ilé ayé gún. But táwọn kan bá ń sọ pé àfẹ̀mí àfẹ̀mí, ń bo la fẹ́ bàjá? Tẹ bá pe VDM lẹ́nu, kò sọ pé òun ò bá èèyàn ṣe. But ìwà rẹ jẹ, ìwà tèmi nìkan, ìwà ìdá, nǹkan tí òun ò fẹ́ nìyẹn.
Fẹ́ rárá.
Ó dẹ̀ jẹ́ nìkan tí ò lè pa mọ́ra, tí ò lè mójú kúrò. Àwọn à ń sọ pé kò fẹ́ justice. Ok, gbogbo evidence tó fún wa nísìn, tí ò bá gbé jáde ńkọ́? À ń sọ pé à ń jà fún justice, tá a bá ṣe bí àwọn chat tó gbé jáde, òun ló túnbọ̀ weaponize àwa tá à ń jà fún justice pé yes, gbogbo tá à ń sọ sí, ẹnìkan ti bá a fòǹtẹ̀lú àrídájú lélẹ̀. Kò dẹ̀ sọ pé ó ti sóhun, kò lóhun give up, ó lóhun sì ń padà bọ̀. So many things ló sì ń ṣe lọ́wọ́. Àwọn tó ń gbé placard jáde, ẹ jẹ́ ẹ ti mọ̀ pé àwọn tó ṣe bí irú ẹ̀ ní Samsudeen àbí èyí tán ni wọ́n lọ tì mọ́lé ń sìn, ṣùgbọ́n àwọn kan náà tì síwájú. Ǹjẹ́ wọ́n bá dẹ́wọ̀n mọ́ ń sìn? Ibi tó cell, ibi tẹ́ni ẹlẹ́ni wà, ǹjẹ́ wọ́n bá débẹ̀ mọ́?
Wọn ò tiẹ̀ mọ nọ́mbà ẹ̀.
Wọn bá débẹ̀ mọ́. Ó kéré ó pọ̀ ń sìn, ìyẹn á ti lò bíi 2 months níbi tó wà, tí ò bá ti jù bẹ́ẹ̀ lọ. So a lè fẹ́ rú ẹ̀kú Jídé Babs, olóòótọ́ ìlú, òun lọ̀tá ìlú. And it is high time pé gbogbo àwọn nǹkan tá à ń rí, ẹ̀kọ́ ni fún wa, ká má máa ṣe ti tánà di ara wa. Tá bá rẹ́ni tó fẹ́ gòkè, jẹ́ ká ràn án lọ́wọ́.
Ẹ jẹ́ á ràn
Tá bá rẹ́ni tó wà nísàlẹ̀ tó ń rápálá, ọ̀nà bó bá ṣe lè dìde, ẹ jẹ́ ká ràn án lọ́wọ́.
Tá àbọ̀ owó kọ́ ni gbogbo nǹkan láyé yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá mọ̀nà, ẹni tí ò mọ̀nà, kó fọ̀nà hàn án. Ẹni tó bá lọ́gbọ́n, ẹni tí ò lọ́gbọ́n, kó bá wá ọgbọ́n. We can be coach, we can be mentor. Kì í ṣe pé gbogbo nǹkan ni ẹnìkan máa ní tán. No, àwọn kan lówó tán nímọ̀, àwọn kan nímọ̀ tán lówó. We have to come together as a formidable force and rub minds together. Bí ilé ayé ṣe lè gún nìyẹn. Ta ló perfect? Kò sẹ́ni tó perfect bí Ọlọ́run náà. So gbogbo nǹkan tá à ń rí kò kú gbúdọ̀ jẹ́ surprise fún wa, because àti achieve success, it doesn't come easy. Àti dé òkè kò easy, but àti bà nǹkan jẹ́ láàrin ìṣẹ́jú kan.
Àwọn máa bàjẹ́ o.
So gbogbo nǹkan tá à ń rí yìí, ẹ má jẹ́ kó yà wá lẹ́nu. Títí tí wọ́n dẹ̀ ń sọ, tàlájì tún sọ nípa ti Prime Boy, èmi náà, Jide Babs, let's be realistic. Àwọn ọ̀gbẹ́ àwa náà dẹ̀ rí sample yẹn jọ́ tàlájì gbé wá. Tí ò bá mọ̀rọ̀ sọ, Alájì, ẹ pé Prime Boy lẹ́yìn kan òun kan, ọmọ Yorùbá ni, ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè ni. Àwọn ọmọ tó wà ń gbòyìnbó gan tó jẹ́ pé wọn ò bí sí Nàìjíríà, tí wọn ò fi bẹ́ẹ̀ mú àṣà wa, à ń kọ́ wọn pé báyìí la ṣe ń báyàn sọ̀rọ̀, báyìí la ṣe ń ṣe pẹ̀lẹ́ lákó lábo. Ó ń láti mọ bó ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀, kó ń ṣọmọdé, kó má ti torí pé industry tóun wà bí nǹkan tóun ń ṣe, kó kàn máa sọ̀rọ̀ gbàùgbàùgbàù. Mo yẹ jagun àbíjọ́ àwọn bíbá ìwé pé ó ń láti lọ kọ́ ọ̀rọ̀ sọ. Olówó lè nǹkan tó ń ṣe kì í, you are not àwọn folks yẹ kọ́ ló ń bá sọ̀rọ̀. Àwọn tó jù ẹ lọ́wọ́ àbí tó bí ẹ, tó jẹ́ bí great grandmother, grandmother, tó jẹ́ bí ìyá. Tó bá wá fẹ́ sọ̀rọ̀, even though o tún wàá tún generalize, and you know that a lot, ẹnìkan sọ fún bíbá, bóyá Aláàjì nígbà tó fi pè é pé àwọn kò sẹ́gbẹ̀ẹ́ kankan bíbá ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò sí àwọn tó jù ẹ lọ, àwọn tó bí ẹ lọ́mọ, tó gbẹ̀ ní grandmother, great grandmother ló pọ̀ bíbá ẹ̀. Má wàá sì torí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ kó wá fi ayọ̀ fọ́. Wọ́n lè bú àgbà náà. Kí ló kàn ẹ́ kankan pé ẹ wọ́n fowó dànù? Even gbogbo ètò ń sọ pé bàbá Mohbad ó ṣe pé kìíní yẹn, you shouldn't go there. Tí ẹni kó face. After all, nǹkan ló dánwó fún bàbá Mohbad. Àwọn tó dáwó fún un, jẹ́ kó jẹ́ káwọn yẹn kó máa fohùn já lọ. Èyí tó kàn òun, òun ló yẹ kóun face kwali. Ẹ wọ́n dáwó fún ẹ ń fowó jóná ẹ kinní kan kinní kan, ẹ wọ́n tún ti jáde o, wọ́n fẹ́ wá fi kinní kan kó wọn lómi ọbẹ̀, wọ́n dáyé kan. Kí ló kàn ẹ́ kan ti yọ̀ mí náà? It's uncalled for. And ìwọ òye wà ní situation tí Yomi wà, kí Yomi máa kó máa backbite ẹ bẹ́ẹ̀ yẹn, even though you don't mention his name, even though you are saying ẹ pé ẹ o sọ pé kí náà ti ń porúkọ ẹ, then what are you talking about? Tẹ bá rí bí ara ṣe ń ta àwọn abiyamọ lórí àwọn platform wọn lánàá, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ míì wọ́n fi ìbínú wọ́n fi ń sọ̀rọ̀ sí i, because bóun gan ṣe gbọ́rọ̀ kalẹ̀, bó ṣe ń sọ̀rọ̀, they all go well.
Ó máa dùn àwọn
And majority àwọn tó ń sọ̀rọ̀ sí, they are not in Nigeria, they are in diaspora. Tolúkàlùkù bọ́ọ̀lì gan ni lánàá pé à nínú òjò, nínú ẹ̀rùn, olúkálùkù àwọn ẹnìkan sọ títí pé iye tó ń gbé tó pé kó ṣé kóun lọ kó receipt iye tóun ti san fún, tóun ti fún fi ran Prime Boy, ṣé kóun lọ gbé jáde, ṣé kólúkálùkù máa sọ tiẹ̀ ni? Èèyàn mélòó nínú àwọn tó ràn ẹ́ lọ́wọ́ ló mọ̀ ló ti lọ ṣe thank you fún?
That is it.
Wọ́n dẹ̀ tún bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, ó tún ṣì ń jọ wọ́n ní kí wọ́n ní kó yọ wọ́n kíní kúrò láwọ̀, ó tún gbọ́n wọ́n sí. Ó lè máa sọ̀rọ̀, kó máa kó àwọn tó bí ẹ lọ́mọ, kó máa kó wọn pọ̀, kó máa sọ̀rọ̀ jàùjàù pé kí náà ti ń porúkọ ẹ̀. Don't let people talk to you as if you are not well brought up. Tó bá wọn ní tó bá fa gbùrùgbùrù àfagbé, tó bá sọ̀rọ̀ sí ẹ títí, á kọ àwọn òbí ẹ náà, ó dẹ̀ ti ń kọ̀ wọ́n. Àwọn tó ń sọ̀rọ̀ sí ẹ, wọ́n ṣe pé kínní, wọ́n kọ́ lọ ṣiṣẹ́ owó sí wọn lọ́wọ́ náà. And Jide Babs, you should know, Prime Boy should know, nobody in any of the public, they are not under any condition láti ràn ẹ́ lọ́wọ́.
Láti ràn ẹ́ lọ́wọ́, bẹ́ẹ̀ ni.
It is a free will.
Bẹ́ẹ̀ ni, free will ni.
It is a free will. O ò ṣiṣẹ́ sí wọn lọ́wọ́. They are not compelled.
Kì í ṣe compulsory.
Tó bá mọ̀ wípé ẹjọ́ tó wà níwájú ẹ, o need help, lọ bá ìjọba ní kán fún ẹ ní state prosecutor.
It's not a compulsory something.
Exactly. They are not compelled to help you. They are not compelled to contribute money for you. Ọ̀rọ̀ homicide tó wà ń bẹ̀, o ò mọ́wọ́ mẹ́sẹ̀. Tó bá dẹ̀ mọ̀ pé o ò ní agbára láti gba lọ́ọ̀yà, lọ sọ́dọ̀ ìjọba, kan fún ẹ ní public lawyer.
Ìjọba ló máa responsible fún the cost and everything. Kò sí ìlú tán ti kí n ṣe. Talk to them that you need help. Even nǹkan tí ò ń ṣe murder case gan, wọ́n á fún ẹ ní lọ́ọ̀yà. Wọ́n á jáde, wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. This is not the first time. Tó bá jáde ẹ̀ kinní kan kinní kan, wàá máa sọ̀rọ̀ bíi pé kinní people talk to wàá máa, I mean, ilé yóò bójú mu rárá náà. Ẹ lọ tẹ bá lọ gbọ́n tó chat tó ṣe lánàá, it's very pathetic. Kò dẹ̀ sí abiyamọ tó máa gbọ́. Even àwọn àwa tá à ń jà fún gan, ọwọ́ wa bọ́ ni. Ah, èèyàn láti mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ náà. Àwọn ọmọ Yorùbá ní òdẹ̀ kí n ṣọmọdé. Ọmọ tó bá ti kọjá 18 years, it's no longer a kid. Wọ́n á sọ̀rọ̀ jàùjàù, ń ṣe pé kí wọ́n ti ń porúkọ ẹ̀. Kì í ṣe àṣẹ pé bóyá pé nìkan rú àwọn public tó ń jà fún àwọn náà ní pé kán ní kán arrest ẹ̀. Wọ́n arrest ò mọ several effort táwọn èèyàn ti gbé behind the closed door. Alhaji ń bíbà yìí ní last year or early this year, ṣe wọ́n lọ sí Ghana nítorí ẹ̀ tó ń sọ fún wa, wọ́n akànrí wọn lórí TV ní pé, "Ah, Alhaji, báyìí báyìí ní àmọ̀pẹ́ ti lọ, kí ló tún wá fẹ́?" Jídé Babs, Kí Prime Boy kó lọ ṣe pẹ̀lẹ́ o.
Bàbá.
Ẹni tó fẹ́ràn ẹ̀ kó má tẹ́ lọ́wọ́ àwọn tó ń fẹ́ràn ẹ̀. Kó lọ túnra ẹ̀ bí tó bá bí èèyàn yàn túnra yàn bí ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan.
Àwọn tó ń sọ pé kó tún padà lọ sí cell kan lọ ṣe pé kinní, Ọlọ́run má jẹ́ kí kán ṣe káráyé ṣe ẹ̀kú tán díẹ̀ sí wa. Ǹjẹ́ wọn ò ní máa sọ bẹ́ẹ̀ báyìí? Ìyá tó ń sọ pé yẹn pé kí wọ́n ti porúkọ ẹ̀, ǹjẹ́ kò ní fẹ́ máa jèrè ọ̀rọ̀ lára àyàn báyìí? Táwọn abiyamọ dẹ̀ ń jà fún ẹ, o dẹ̀ wá dúró, ń sọ̀rọ̀ jàù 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 bíi pé ó kí ni ó ti o, no break no jam. Bóun ṣe wà yẹn, àwọn ọmọ tọmọ 10 years tó bá ń sọ̀rọ̀, àbọ̀mọdún kan tó bá lè sọ̀rọ̀ fluently, kíyẹn náà máa sọ̀rọ̀ jàùjàù níbi tó ti ń try láti ran ọmọ lọ́wọ́, báwo ló ṣe fẹ́ feel? Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á dodidi.
Ẹ ṣé gan ma.
Dídí bá ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé.
Ẹ máa bí ètò lọ sà.
Yes ma.
Ẹ ṣé, ó dà.
Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat òun ló.
Ẹ adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Àdàgbà ètò ilé yìí, ibi tá a máa fi rọ̀ sí rèé. Lágbára Elédùmarè, láìpẹ́ láì jìnnà a máa tó wọlé, a máa ṣe apá kejì lẹ́nìí, mo aṣọ yín pátápátá. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J, pẹ̀lú Alhaji Quadri Hamzat tí wọ́n mú tá a mojọ mú ètò wá. A nípẹ́ padà dé láìpẹ́ láì jìnnà fún apá kejì. Ẹ ṣé, adúpẹ́ o, ẹ ṣé gan ni.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.